Olúwẹ̀rí, ibi ta sọ́mọ̀yìn ò dá tó, ẹ jẹ́ ká fi sísàlẹ̀ omi kíyà yẹn lè túbọ̀ jẹ́ dáadáa sí i.
Ah, ìyà yìí máa pọ̀ jù, ibẹ̀ yẹn ìgbẹ̀yìn ayé máa ní, ẹ̀mí ẹ̀ má lè bọ́ sí i.
Ẹ ṣebí nǹkan tọ́mọ Olúwẹ̀rí fẹ́ náà nìyẹn.
Rárá o, nǹkan tọ́mọ Olúwẹ̀rí fẹ́ kọ́ nìyẹn. Ó ní pé ká máa fìyà jẹ díẹ̀díẹ̀ ní títí tèmi máa fi bọ́ lára ẹ̀.
Ẹ wo Olúwẹ̀rí, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ṣé ibi tí ọmọ Olúwẹ̀rí só mọ́ yẹn gangan, ibẹ̀ ni ká fílẹ̀ sí kí ìyà yẹn máa jẹ́ díẹ̀ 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 títí tí ẹ̀mí máa fi bọ́ lára ẹ̀.
Nǹkan tí ọmọ Olúwẹ̀rí sọ òun la máa ṣe. A máa máa fi ìyà yẹn jẹ díẹ̀ díẹ̀ títí tí ẹ̀mí máa fi bọ́ ní ọ̀rọ̀.
Akokoro ṣáà lórúkọ tí àwọn jẹ́ o. Àrọ̀ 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 mi ní lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ o. Ẹbí tèmi ṣọṣẹ́ nílé àwọ̀ ìnáwó ṣe ká ìnáwó ká ẹ̀. Ògèdè bá ti jú bá ilẹ̀ alánú fún o, alánú fún o. Mo sáàdì ẹ̀yìn tó lọ yé lọ́wọ́ àgbìnìyà. Ayé ọmọ ayé, èèyàn ọmọ ènìyàn tẹ̀lé mọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mo ní kí n ṣàlàyé fún yín ni lórí gbogbo àwọn mọ́tò tó bàjẹ́ sí àgbàlá kejì. Ẹ jẹ́ rí àwọn mọ́tò.
Would you keep quiet? Mo ì tí question ẹ, o ti ń rojọ́. Ọ̀tún.
Kábíyèsí o, kábíyèsí o.
Gbogbo àwọn mọ́tò tó wà ní ọgbà ọ̀hún yẹn, kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀?
Òun náà ni mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan tẹ́ fi sọ pé ẹ̀ tí.
I said keep quiet and go straight to the point.
Kábíyèsí o, òun náà ni tí màá yànnà náà láti bẹ̀rẹ̀ kò lè yé yín dáadáa, òun ló jẹ́ fẹ́ ṣàlàyé kó lè yé yín. Ṣe rí gbogbo àwọn mọ́tò tó bàjẹ́ sí àgbàlá kejì, kábíyèsí pè mí, wọ́n ní pé ká lọ túnṣe, kápá àwọn tí ó túnṣe wá. Wọ́n sì pè wọ́n, mo ní ẹ wá túnṣe, wọ́n yẹ̀ wò, wọ́n bá sọ owó. Wọ́n yẹ sọ owó jẹ́ kí n lọ rí kábíyèsí láti gba owó lọ́wọ́ wọn. Òun ni àìsàn tó dé bá kábíyèsí bẹ̀rẹ̀, ó ní ò jẹ́ kí n ráyè gba owó láti fi túnṣe.
Parí ọ̀rọ̀ délẹ̀.
Pé
Ó ti gbowó.
Owó kí lẹ gbà?
Òbítíbitì owó ti ń bẹ lọ́wọ́ rẹ̀.
Èmi gbowó, ṣé lójú yín? Mo ní ṣé lójú yín?
Owó aláwìroko, owó aláwìrodò, owó ọmọ oṣù, owó ọmọ ilé. Bẹ́ẹ̀ mú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Kódà ó lè ná owó nǹkan lọ́dún yìí o.
Lémi, èmi gbowó, owó kọ́, owó àwọn àwìrò kọ̀kọ́, owó àwọn àwìrò odò kọ́, owó àwọn àjẹrẹ pẹ́pẹ́, èmi gbọ́ owó lọ́wọ́ yín. Ṣé ẹ lè fojú yín búra sí? Mo ní ṣé ẹ lè fojú yín búra sí?
Ṣèbí wọn ní téèyàn bá dàgbà, ó máa ń yogun jà ní.
Ogun wọn lẹjà.
Látijọ́ yìí kò tí ì jáwọ́ ní pé kó máa parọ́, kó máa ṣe àgàbàgebè.
Lémi.
Ṣé wàá tún wá ń parọ́ ni? Kábíyèsí tún wà lórí ìdúró, ó tún parọ́.
Elémi, ṣọ́ọ̀ṣì ṣẹ́jú ẹ̀yìn náà. Irú àbòsí wo lẹ̀ ń ṣe náà?
Ọ̀fẹ́ kó yọ
Ẹ̀mí owó kílẹ̀ kó fún mi.
What sort of disrespect is this? Total disrespect.
Kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí wo yín wo ló sọnù tẹ́ ń wá kiri? Ẹ wá ń pariwo lé. Oh my days! Oh my God! Tí bá fi ara mi wọ̀nyí tán, ẹ̀jẹ̀ yẹn gbẹ.
Kábíyèsí.
Àmọ́ before then, Ọ̀tún.
Kábíyèsí. Kábíyèsí.
Kí ló ṣe é tó ń gbọ̀n?
Ìgbọ̀n.
Kí ló ṣe é tó ń ṣe bí alábòsí?
Irọ́, mo dúró dáadáa.
Ìwọ gba gbogbo owó. Owó tó yẹ kẹ́ fi tún mọ́tò ṣe, ó gba gbogbo ẹ̀. Ibo ló ń jẹ́ sínú? Ha! Máa gba ilẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. Máa gba ilẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. Àmọ́ kí n tó ṣe, máa kọ́kọ́ fún ẹ láṣẹ mi náà. Sórí gbogbo mọ́tò tó wà nínú ọgbà yẹn, make sure pé o tún ṣe. Bó ṣe pọ̀ tó náà ni kò ṣe tún ṣe. Mi mọ̀ bóyá o máa kólé bàbá ẹ̀. Ilé ìrandíran tó ti kọ́kọ́ tó bí ẹ, kọ́ tó bí bàbá ẹ̀ gan. Mi mọ̀ bó ṣe fẹ́ ṣe é. Gbogbo àwọn mọ́tò yẹn, o ní láti tún ṣe. Wà wá fún mi ní report.
Ó parọ́ mọ́ mi ni.
Are you still arguing? Or to take your time.
Kábíyèsí wa ni.
You are stepping on my toes.
Kábíyèsí o, kábíyèsí o.
Ìyá lọ́jà.
Kábíyèsí o.
Ọjà mélòó lẹ́ ń control nínú?
Ọjà tó wà ní gbogbo ìlú iná lọ́lọ́fin mi ṣe ìyá lọ́jà lé lórí.
Tálẹ́ ló fi ń ṣe ìyá lọ́jà?
Kábíyèsí ni.
Ẹ sọ̀rọ̀.
Ká mú sọ kábíyèsí ni. Wọ́n fi mí jẹ ìyá lọ́jà.
Lọ́ fi yín jẹ ìyá lọ́jà. Selfishness at its peak. Gbogbo ọjà lù ú. Ẹ̀yin nìkan.
Wọ́n rí i pé mo kájú wọn náà ni.
Ha! Tí bá fi ọ̀pá yìí tí bá fi gún yín ní músìn, ẹ lọ́mọ kan wà tí wọn kọ́. Mami, mami, ẹ mò ń bọ̀. Ẹ̀yin ẹ̀dẹ̀bì tí àyàlé gbogbo ọjà lù ú. My goodness! Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà yìí, ibo lẹ́ ń jẹ́ sí? Ibo ni gbogbo yín jẹ́ sí lọ́mọ fẹ́ mọ̀? Ha! Ìyá lọ́jà, ẹ̀rí pé ó lè ní. Àgbàyà ní yín. Mi ì tí ì lọ́rọ̀ bá yín sọ. Henceforth, ọjà kan lè máa control nínú ìlú yìí. Àwọn ọ̀rẹ́ mi ló máa rán yòókù. I said what I said.
Kábíyèsí, ẹ má ṣe yẹn. Kábíyèsí, ìyá bá, ẹ bá mi bẹ̀ ọ́. Kábíyèsí má ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ọjà kan. Ọjà.
Ibo lọ ti wá aṣọ fẹ́ bù mí jẹ ni?
Irọ́, ṣe rí ọmọbìnrin tẹ́ ń wò yìí, kábíyèsí, ṣe rí ọmọbìnrin ẹ inú ààfin ló ti ń ṣiṣẹ́.
Iṣẹ́ kí ló ń ṣe láàfin?
Ẹ ṣe rí, ó níṣòro ni. Nígbà tó wá bá kábíyèsí tó ṣàlàyé gbogbo ìṣòro tó ní, kábíyèsí wá ní kó mọ̀ ṣiṣẹ́ láàfin, kó mọ̀ gbálẹ̀, kó mọ̀ táyìíká ṣe, tí tóun sì ń ṣe tọ̀dọ̀ ẹ̀ fún tọlọ́hun, kò sẹ́ni tó kú fún ní nǹkan kan.
Ọ̀ parí ọ̀rọ̀. Ọ̀dọ̀ ọ̀tún náà ni wọ́n sì kó gbogbo bí ó ti mọ̀ sanwó oṣù. Ọ̀dọ̀ ọ̀tún náà ni.
Ẹ wò kábíyèsí, bọ́rọ̀ ṣe jẹ́ gangan òun ni balógun sọ ohun.
Kí ló dé tún ṣe báyìí?
Gbogbo owó arábìnrin yìí ọwọ́ ọ̀tún ló wà o.
Ṣé mi ló tún kówó rẹ̀ fún?
Bó ṣe máa ń jẹ gbogbo rẹ̀ mọ́lẹ̀ nù.
Mo máa rógùn àdúró mọ́ o, èmi ló tún kówó.
Ọtún! You again!
Kábíyèsí.
Wọ́n kábíyèsí bí sọrùn.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, kábíyèsí, ìyá ọba, ẹ jọ̀ọ́, ẹ má wò mí ràn tọ̀dọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kábíyèsí, ẹ jọ̀ọ́.
Ìyá yìí, ṣé ò rí pàgbàyà ni? Apá kan, ó tún wù mí.
Bẹ́ẹ̀ni,
Òkè ọ̀rọ̀ owó yẹn ló ká wọ́n lára. Ẹ má má jẹ́ kí n wà nù mí fún yín.
ìwà olè ni wọ́n ní.
Tí bá bẹ̀rẹ̀ kẹ̀ lọ́rùn yín sí i, ẹ máa lọ́mọ kan wọ́n ọ̀tọ̀. Ìyálóde, ìyálọ́jà, whatever you were called, take your time. Ọ̀tún!
Kábíyèsí, kábíyèsí Olúwa mi, kábíyèsí Olúwa mi, wọ́n parọ́ mọ́ mi nì, wọ́n parọ́ mọ́ mi nì.
Ọ̀tún! Ẹ fún mi ní list gbogbo àwọn tó ń gbé ààfin, tẹ́ ń sanwó fún, tẹ́ ń ṣe, tó ń torí ẹ̀jẹ̀ gúdú jẹrá yẹn, fún mi ní list everybody. And kí ló dé tí bọ̀dá mi gan ṣe báyìí? Àwọn tí mo ní jẹ́ kí ìlú tòrò lélẹ́yìn náà, unnecessary spending, unnecessary spending, who is she? Get out of my sight, get out of my sight.
Mọ̀rin tó náà rìn kiri nírí òfò.
Ọ̀tún, ọ̀tún.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí,
Mami,
kábíyèsí.
mami, ẹ bá mi nulẹ̀.
Ẹ wo sẹ́rí tẹ̀sẹ̀, sẹ́rí tẹ̀sẹ̀. Ẹ wo ẹ fi tọ̀tọ̀ yín lẹ́jọ́. Olè lẹ́yìn náà, ọjà kílẹ̀ yín náà kójọ, sẹ́yìn náà kó gbogbo ọjà. Ẹ dúró sí wọn náà kí n lù yín má. Ẹ kí n máa lù yín títí wọn nínú mọ̀nà kẹfẹ́.
Sọ fẹ́ bá mi jà ní.
Ẹ tẹ́ bá mi jà sẹ́yìn ní bá ń jà ní.
Ọ lè dá mi mú.
Sẹ́yìn lè dé mi mú ni.
Ṣé wàá lè dá mi mú?
Èmi ọmọ gbádùn, èmi mọ̀ ṣàìsàn.
Inú ò.
Abẹ́
Ẹ̀yin olóye,
Kábíyèsí.
mo ti pín iṣẹ́ fún àwọn tó kù yín.
Ẹ ṣé kábíyèsí.
Mo ti fi Balógun, Ọ̀tún àti Ìyálọ́jà, mo ti fi wọ́n sí place wọn. Mo ti jẹ́ kó mọ àwọn iṣẹ́ tí wọ́n máa ṣe. Mo ti assign oníkálukú sí post ẹ̀. So the reason for this meeting náà ni pé kí n fẹ̀yìn náà sí place yín kẹ́ mọ àwọn nǹkan tẹ́ máa máa ṣe. Ìyálòde, àwọn owó obìnrin lé obìnrin àdúgbò, àwọn owó women affairs, àwọn owó event, gbogbo nǹkan tó pertain mọ́ owó tẹ́ ṣáà ń gbà tẹ́ ń ṣe, mo fẹ́ kí ẹ máa ṣe account fún ọ̀rẹ́ mi.
Kábíyèsí. Kábíyèsí. Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Say that again.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ kí n máa ṣàkáǹtì fún òun. Iṣẹ́ àwa àgbàlagbà ni.
Oyè yìí oyè ìdílé wa dẹ̀ ni. Àwọn tó jẹ́ ìyáláyà ìyáláyà ni wọ́n ti ń jẹ́ kémi tó débẹ̀. Bọ́n ṣe ń ṣe nìyẹn tó jẹ́ àwọn náà ń gbà náà ń mójútó gbogbo nǹkan tó bá yẹ kán mójútó. Èyí tí ò bá yẹ kí n yọṣù ti ẹnu sí mi kì í yọ sí. Mo dúró láàyè mi gedegbe ni. Nígbà tẹ́ wá ní kí n máa wá ṣe ìṣirò fún ẹni eléyìí péjọ ni màá máa jábọ̀ owó fún. Èyí kéré. Kémi àgbàlagbà kí n lọ ṣe wàhálà tó tó yẹ kí n máa kó fọmọ kan. Kábíyèsí, kò ń ṣe iṣẹ́ ọmọdé, iṣẹ́ àwọn àgbà ni.
Are you talking to me?
Mo ṣàlàyé fún yín pé kì í ṣiṣẹ́ ọmọdé.
Kí ló dé tẹ̀yin ń wò bí alábòsí? Ṣé mi lẹ ń bá wí?
Ẹ̀yin kọ́ ẹni tẹ́ ẹ wí ni mo ẹ̀yin kẹ̀ àmì ìbáyé wí kábíyèsí.
Ẹ̀mí pé mo kéré. Mo kéré jù láti pàṣẹ. Mi ò mọ nǹkan tí mo fẹ́ nínú ààfin mi.
Kábíyèsí,
Oh, ẹ fẹ́ step lórí toes mi. Mò ń sọ nǹkan tẹ́ máa ṣe fún yín. Ẹ ń yí ohùn padà.
mi ì yí àṣẹ yín padà.
Tó bá yẹ ẹ máa níyàn kan ò mọ̀rọ̀ sọ.
Èyí tí mò ń sọ ni pé eléyìí tẹ́ wí yẹn, ìyẹn ò rò àrùn.
Iṣẹ́ ọmọdé ni, iṣẹ́ àgbàlagbà kan ni. Ẹ máa láyà o. Ẹ̀rọ dẹ́dẹ́ ẹ̀kàn dúdú. Ẹ ń pàṣẹ fún mi. Ẹ ń yí mi lóhùn padà. Tó bá ṣe pé mo nífẹ̀ẹ́ yín ni, mo mọ̀ nǹkan tí ìgbà fi yín dá lára ní èní. Can you imagine?
Wọ́n ṣe bẹ́ẹ̀ kábíyèsí.
Okay, so nǹkan tí mò ń try láti sọ ni wípé ẹ̀yin àti ẹ̀ máa ní meeting. Babe, ìgbà wo ló máa ráyè fún meeting yẹn?
Ah, èmi ò, let's say next week or probably alẹ́ ọ̀la. Yeah, jẹ́ kí n lè wà available alẹ́ ọ̀la.
Alẹ́. Okay, that's fine. Ọmọ àròyọjú sí ẹ.
Alẹ́ ọ̀la, òru, ẹ má tètè sùn. A lè fi sálẹ̀. Ìpàdé téèyàn máa ṣe gan kéèyàn ṣe lójú ọmọ ni kì í ṣọ̀rọ̀ alẹ́.
Ìyá yẹn rude gan ṣá. Ẹ rude gan ṣá. Èèyàn náà lé lòun ráyè. Ẹ sọ pé ẹ fẹ́ sùn. Oorun kí ló wà lójú yín? Wọ́n gbé iṣẹ́ ìlú lé yín lọ́wọ́. Ẹ lẹ́ fẹ́ sùn. Àmọ́ ẹ̀mẹ̀ṣọ́ ṣe ẹ bẹ́ẹ̀ rí wọn. Ẹ bẹ́ẹ̀ rí wọn. Tó bá yẹ ẹ máa ná èèyàn kan rude sí yín. Alẹ́ ọ̀la tó bá ti ready, ẹ máa lọ bá níbi tó bá wà.
Àṣẹ ti gùn, ẹ̀yin lẹ́ láṣẹ. Ohun tẹ́ bá wí náà ni.
Má yí mi lóhùn padà.
Ẹ bá lóru kò bá jàgbé méjì òru.
That's final.
Kò sí wàhálà. Ọba ló láṣẹ.
Olóyè òsì.
Kábíyèsí.
Lẹ́yìn fẹ̀yìntì lórí èso. Ẹ jókòó dáadáa, ẹ jókòó sára, ẹ jókòó tẹ, bẹ́ẹ̀ dẹ̀ fẹ̀yìntì bí pẹ́ wà nulẹ̀ yín.
Kábíyèsí o.
Gbogbo àwọn owó orí tẹ̀ ń gbà nínú ìlú, gbogbo everything tẹ̀ ń ṣe, òun lẹ máa jábọ̀ fún.
Kábíyèsí, owó orí tẹ́ ẹ dárúkọ yẹn, àtìgbà tí ń ti joyè, èmi ni máa ń gbà. Kò dẹ̀ wá ń ṣe pé bóyá orí tèmi ló ti bẹ̀rẹ̀, látòrí àwọn ìrandíran mi gan ló ti máa ń gbowó yìí. Àmọ́ ta lẹni kí n máa jábọ̀ fún gan-an?
Ṣojú ń dùn yín ni. Ẹ ń fi question béèrè question lọ́wọ́ mi. Ṣó kéré jù? Ókè ẹ rí lórí ìdúró, era ni.
Ẹ wò kábíyèsí, ṣẹ́ rọ́mọ tí mo rí lórí ìjókòó yìí kò ju ẹgbẹ́ ọmọ tí ń ti bínú lọ. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí ẹ̀ àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé.
You keep quiet. If I descend on you, you'd hate yourself. Ó yẹ kí lẹ́lẹ́ jẹ yẹn òsì àbí whatever tẹ́ bá jẹ yẹn. Ṣé ọ̀run lẹ ti mú wá? Àbí? Ṣe bẹ́ẹ̀ ló lè oyè lè bàbá yín ni?
Oyè àjogúnbá ni.
Àjogúnbá ni, orí yín ló ti máa stop. By the time tí bá ṣetán pẹ̀lú yín, orí yín ló ti máa stop. Ẹ máa fi pàtàn ni pé mo ti joyè rí nígbà tí lágbájá kan jọba. Ìtàn báyìí lẹ máa fi pa. Can you imagine? Mo ń sọ̀rọ̀ ẹ rant, ẹ ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu. Kẹ́ tó kó sílé sí ayé àtijọ́ kẹ́ tó lẹ́ múra. Ṣé mo bẹ ṣe rí ṣá? Ẹ ń yí àṣẹ tèmi padà. Ẹ ń yí ohùn mi padà. Mo ń sọ̀rọ̀ ẹ ń dún. Who are you, by the way? You must be funny. Who gave you that guts? Babe, are you ready for this task?
Of course.
Sure? Yeah. I trust my baby girl. Olóyè òsì, òun lẹ máa jábọ̀ fún. Final àṣẹ mi ni mo ti pa yẹn. Ìyálóde, kí lẹ ṣe ń ṣe lórí ìjókòó?
Kábíyèsí. Mo ní kí n wò ó ẹ̀yìn bí tá ti máa pàdé Ní aago tẹ̀lé ká ṣe náà.
Lóru lóru náà.
Ṣé ti gba nọ́mbà ẹ̀?
Màá dúró dè wọ́n tà kí n bá lè gba nọ́mbà ẹ̀ kábíyèsí.
Ìta ẹ̀ náà.
Ẹ máa rọra o, ẹ má ṣubú o.
What are you still waiting for? Ẹ̀yin guards dà! Are you guys mad? Ẹ ṣí bedroom lẹ́kùn bàbá ìkọ́ gẹ̀ǹtẹ̀ lẹ́sẹ̀ dànù. Ẹ padà síbí. Ẹ rude. Ta ló tọ́ yín náà? Get out of my sight. Get out of my sight.
Ìjọba náà ṣe wà.
I need chilled water.
You can see, baby.
Baby, yeah, you do. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ẹ kú jókòó.
Ẹ ṣé ọ̀tún.
Ẹ wò, mo fẹ́ fọlọ́run bá bẹ̀ yín. Ṣe rí tí kábíyèsí bá ti wọlé, ẹ mọ̀ jẹ́ àsọ̀rọ̀ ju ẹ ń tá a bá fẹ́ ká kó sọ, ó sì ṣe fún wa ká mọ̀ bá ti wà lọ. Ẹ mọ̀ sọ̀rọ̀ ju, mo fọlọ́run bẹ̀ yín ni.
Ọ̀tún ọ̀tún bẹ́ẹ̀ ti rí.
Ẹ mọ̀ jọ ọ̀rọ̀ dàrú. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Màá bíbó kábíyèsí ni wọ́n.
Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí.
Your Highness.
kábíyèsí o, kábíyèsí o,
Ọ̀tún.
kábíyèsí o.
So, ó ti dàgbà ju ẹni tó lè dọ̀bálẹ̀ kí mi lọ.
Kábíyèsí, dàgbà kẹ, wọ́n mọ̀ jẹ́ àdáràn. Kábíyèsí o, Olúwa mi, Olúwa mi, Olúwa mi. Dàgbà kẹ.
So, kí lẹni wọ́n fẹ́ rí mi?
Ẹ ṣeun. Ṣe rí àwọn tẹ́ ń wò lórí ìjókòó yìí, àwọn ni wọ́n wá bá wa. Wọ́n láwọn fẹ́ kọ́lé iṣẹ́ sí ìlú wa. Ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Kábíyèsí, a fẹ́ dá iléeṣẹ́ táyà sínú ìlú yìí. A dẹ̀ ti wá bá ẹ̀gbọ́n yín, ẹ̀yin kábíyèsí, àtàwọn olóyè, wọ́n dẹ̀ ti fọwọ́ sí.
Yes.
Fọwọ́ sí.
Yes, like she said, everything's in our new final stage. I can need go ahead látọ̀dọ̀ yín nìkan.
Fún kí nìyẹn? And who brought you guys here?
Kábíyèsí, wọn yànnà náà rọ̀ yìí dáadáa ni. Ohun tí wọ́n ń ṣàlàyé ni pé kẹ́ẹ̀kọ́ tọwọ́ bọ̀wé káwọn sì mọ́ lọ.
Oh, Ọ̀tún or whatsoever you were called, you must be out of your senses. Kí ló wá ẹ lẹ́nu?
Kò sí.
Ẹ̀yin ẹ̀ tiẹ̀ ní guts. Torí tẹ́ bá ní guts ni, ẹ ní jókòó síbẹ̀ ẹ comfortably. Kí wọ́n máa sọ fún mi pé ẹ máa wá tọwọ́ bọ̀wé máa. And who is your man? In the first place, I am talking and you're seated there.
Kábíyèsí Olúwa mi.
Highness.
Your Highness.
Kábíyèsí Olúwa mi.
What audacity!
Kábíyèsí Olúwa mi.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀, mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ok, ẹ jókòó síbẹ̀ yẹn. Ẹ ń bá mi sọ̀rọ̀ láti sign or whatever tẹ́ bá ń sọ níbẹ̀ yẹn. Oh, do you think I am an illiterate? Oh, ẹ rò bóyá mi ò kàwé. Ẹ mọ̀ pé learned person lẹ fẹ́ wá bá. Now, before the count of three, out of my palace right now! Ẹ bọ́ síta!
Kábíyèsí,
Sight yín disgust me.
kábíyèsí, ẹ tọwọ́ bọ ìwé tí wọ́n. Ẹ wò ẹ̀yin náà mọ̀ lọ ẹjẹ́ àyànnà náà.
No rubbish. Àwọn gáàdì dà!
Ẹjẹ́ àyànnà náà ọ̀rọ̀ yìí ni.
Oh God! Oh! Kọ́ tiẹ̀ kọ́kọ́ bá mi ṣí ẹ kọ́kọ́ bá mi ṣí bedroom lẹ̀ fún yín náà. Where are my dogs and you?
Olúwa mi.
Motherfucking dog!
Olúwa mi.
Orí ìkúnlẹ̀ ló yẹ kó wà. Mo mi pé orí ìdọ̀bálẹ̀!
Olúwa mi.
Dídé! Fò sókè! Fa etí ẹ̀ kó bọ́ sí ìta. Màá ṣẹ̀ṣẹ̀ wá mú nǹkan tí màá fi ẹ́ dá lára. Ìta fa etí ẹ̀ kó máa fò bọ́ síta. Bí ẹ̀yẹ bí mo ṣe ń sọ fún ẹ.
Olúwa mi.
Tí o bá sọ ẹyọ kan sí nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, you would hate yourself.
Olúwa mi.
Out of my palace, I said fa etí ẹ̀ padà síbí. Fa etí ẹ̀ kó fò sókè. Jump up. 1, 2, 3, go. 1, 2, 3, go. Out of my palace right now.
Olúwa mi, mo dáhùn.
Oh my days. Ọ̀tún. Wà bá mi.
Prince,
Ẹ àti ẹ̀gbọ́n ti Gbádégẹṣin, ìlú ti ṣe ohun tó máa ṣe lórí ẹ̀. Èwo tó wá ní ti Adépímpé, obìnrin àtẹ̀yìntọ̀ tí wọ́n tún sọ pé òun ní adelé? Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kàn ń yà mí lẹ́nu ni, kò yé mi pátápátá.
Ẹ kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè, díẹ̀ wà nínú ilé tiyín náà. Ó tọ́ ni, díẹ̀ wà nínú ilé yín. Tó bá ṣe pé gbà ẹ́ lọ́hùn tí àwọn bàbá wa tí wọ́n ò fi bẹ́ẹ̀ kàwé dáadáa, tí wọ́n sọ pé wọ́n máa ń yan aṣojú, tẹ́kọ̀ bá mú aṣojú gidi ńgbà náà lọ́hùn, ẹ ṣe dáadáa, gbogbo nǹkan tó tọ́ sílùú gbà yẹn náà lọ́hùn, ilé tí náà ló kángun sí. Ẹ ṣe dáadáa ńgbà yẹn. Irú ẹ̀ náà làwọn tó tún wà mẹ́rin náà tún bá bọ̀ yìí. Tí àwọn bá dẹ̀ ti wà, tí àwọn bá ti fẹni tó tọ́ sí orí oyè, ìdààmú máa kó, ó máa bá lòdì. Ebi ẹ̀rí bí tó ti ṣe rẹ̀ rí o. Nílẹ̀ Yorùbá tiwa yìí ni mò ń sọ ò, tá a jẹ́ Ọ̀yọ́ ìmọ̀ Ifẹ̀ yìí, mi ò tí ẹ̀ bá rírí kan sọ pé wọ́n gbé obìnrin wọ́n fi ṣadélé. Àwọn tribe lè máa ṣe mi dispute, that's their own personal culture. Àmọ́ lọ́dọ̀ tí wọ́n bí eléyìí tẹ́ wá dánwò yìí níbí báyìí, eku ò lè ké bí eku nílùú yìí o, ẹyẹ ò lè ké bí ẹyẹ. In fact gan, màá bá yín bá débi tẹ́ pé ọmọ ènìyàn ní fáwọn bí ọmọ èèyàn ẹ tí mọ anything. Àwọn alálẹ̀ ìlú yìí ò ní jẹ́ ẹ fẹ́ bàlú yìí jẹ́ ni àdè ní gbà. Òun nìyẹn sìn pẹ̀lú gbogbo èrú táwọn dáàdi yín lóòótọ́ wọ fara mọ́ mi, but a lè ṣe ká má máa fọ̀rọ̀ gúnra wa lára, so wọn náà lè máa mọ correction. Tí àwọn bá ti ju ètò ìtìfẹ́ tó tọ́ síbi ibi tó tọ́ pé ok, eléyìí yìí, ah, eléyìí máa lè ṣojú wa dáadáa. Kò wọ́n ní nẹ́nu ọ̀rọ̀, wọn ní nẹ́nu ọ̀rọ̀. Ǹjọ́ kan rí ₦3 láàfin kan jọ pín náà wá, wọn ò lè yọ owó ságbò kan fi túlù ṣe. Ẹ̀dẹ̀ láwọn èèyàn wà nù pé kinní kan wo bí màá bá yín fa ẹyẹ ló bá yín tán o. By the time tí adìyẹ bá lọ́wọ́ sí, ẹ mọ̀ pé wọ́n á tàn kọjá là, wọn ò tí ì mọ kankan. Gbogbo lóye pàpàtà máa fi ojú wọn hàn, máa bo eléyìí tán gbé síbẹ̀ yẹn náà. Kí ni ẹ fi tẹ̀ fẹ́ rí ṣe náà? Àwọn alálẹ̀ ìlú yóò lè jẹ́ kó rí nǹkan kan ṣe lórí oyè. Nígbà tó ti mọ̀ kó máa pàrọwà sùúrù fún mi, ò bá ti máa fọ̀rọ̀ lọ̀ mí rárá. Ọ̀rọ̀ sùúrù kan ní tó à ń lẹ̀ yìí. Tí ìlú bá máa da aláti wẹ́n tó kójú wọn ká fi síbì kan ni. Ó ti gbọ́?
Ọ̀dà náà, Ọlọ́run á fún wa ṣe.
Ó ti tán.
Ọlọ́run á fún wa ṣe.
Wọ́n ní ẹ̀yin lẹ fẹ́ ra gbogbo ilẹ̀ yìí àtàwọn ilé tó wà lágbègbè ẹ̀.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo àwa olóyè àti bọwọ́ lùwẹ̀, àwọn ọgbọ́n ti ṣetán láti kówó wọn lẹ̀.
Gbogbo yín ti bọ́wọ́ lù.
Bẹ́ẹ̀.
Ẹ pàdé mi láàfin.
Ìyálọ́jà, irú lòun ò tẹ́rí àfìgbà tó ń dúnkè mẹ̀sì tó fi òun wé egbò. Ìyálọ́jà, mo tẹ́ láàfin.
Kí ló fà á?
Ah! Adélé yín tẹ́ mi, n ò tẹ́rí látijọ́ tí wọ́n ti bí mi bẹ́ẹ̀. Kí n mo ṣe fádélé? Ládélé bá bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ mi lójú àwọn tí wọ́n náà fi wá dá iléeṣẹ́ lẹ̀ nínú ìlú wa yìí. Kò sí tádélé òfin mi wé tán. Nígbà tó yá, Adélé ní kí n fọwọ́ mú etí mi, kí n mọ́ lọ òkè, kí n mọ́ lọ ọlẹ̀.
Láì ṣọmọléèwé.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, mi ò rírú ẹ̀ rí o. Ah!
Wọ́n wí náà nìyẹn. Ó ojú wa lójú rí. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin olóyè lẹ fà á.
Kí la ṣe?
Ẹ̀yin lẹ fà á. Bí ó bá ń ṣe, wọ́n ní ká ṣe bó ṣe bọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Ẹ̀yin wá ń jojú mẹ́ran, ẹ̀ bí Fálérè, ta ni ó yẹ ká fi ṣàdélé? Tó bá jẹ́ pé Fálérè ní á sọ fún wa bó ṣe yẹ kó jẹ́, kò ní jẹ́rú ọmọ yẹn. Ọmọ tí ò mójú, tí ò mọ́ra, tí ò mọ̀yàn kan sẹ́nìyàn kan, kò máa gbà lẹ́gbọ̀n. Irú yẹn lẹ́wọ́ gbé tẹ́ fi ṣàdélé, ó wáyé ní kẹ́ máa fa tí ṣé kò tí ì mẹ́gbàá kó náà yìí.
Èmi ti rò pé ó máa lè jẹ́ ọmọ tí ó gbọ́rọ̀ sí wa lẹ́nu ni, nítorí pé mo nílò ìrànlọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn òwe kan wà tí wọ́n gbọ́dọ̀ bá mi tọwọ́ bọ̀, tí ò bá ti jẹ́ ọba, ó gbọ́dọ̀ jẹ́ òun. Àmọ́ ó kù díẹ̀ kan bó bá mi tọwọ́ bọ̀ tán, láìsàn tó ń kọ́ lọ bá bẹ̀rẹ̀. Ǹjẹ́ kí n dẹ̀ wo ta ló tún lè gbọ́rọ̀ sí mi lẹ́nu o, kò jáde lọ. Mo bá ní kọfàdélé, kọ́kọ́ fi ṣadélé, ló bá kọ̀, kò mọ̀ dá mi lóhùn. Kò sí tí ò fi mi wé, kò sí tí ò ṣe fún mi. Lọ́mọ tó ń wu àbí aláǹgànná yìí. Ah!
Ìyẹn ló fi hàn wípé ohun tẹ̀yin gan máa jẹ ni kò jẹ́ kẹ́ ẹ gbọ́n.
Ha!
Wọn tí a sì ń ṣe kù, ohun tá a sì lè ṣe kù.
Kí la lè ṣe?
Ẹ wò ó, ohun tá a sì lè ṣe kù, ó kù òkú nìbọn ń ró, ó kù rẹpẹtẹ pàápàá. Tẹ̀yin olóyè bá ṣáájú, tírú àwa náà tẹ̀lé yín gbogbo wa, tá a kóra tá a lọ bá láàfin. Ta lòun? Ta ní gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro? Ta lòun? Tí ò ní kúrò lórí oyè yẹn.
Ó tọrọ wọn ní.
Tá a bá fìmọ̀ ṣọ̀kan tí mo wá jọ lé lórí, ó di dandan kó kúrò ńbẹ̀.
Ó tọrọ ní Ìyálọ́jà ń sọ o, tí gbogbo wa bá ta di pàǹpá, tá a sọ fún yín pé a fi Ọmọládélé kúrò mẹ́ẹ̀, tá a fi nǹkan banu, tá a bá sọ̀rọ̀ yóò sì kó mẹ́ẹ̀.
Ó di dandan.
Ẹ kú àpérò.
Ṣé ẹ dúró? Ṣé ohun tí mo sọ lẹ wá ń fèsì lé? Ṣé ohun tí mo sọ yẹn jọmọ́ tẹ́ ń sọ tẹ́ ní mo kó àpérò? Ṣé èmi ni?
Ẹ má bínú. Kí ló dé tẹ́ ẹ sọ pé ẹ kó àpérò? Ẹ̀yin ò rí pé obìnrin ló sọ, ohun obìnrin ló sọ̀rọ̀, kì í ṣe tèmi.
Èmi mo sọ àbẹ́yìn.
Àti bẹ́ẹ̀ gbọ́ pé ohun obìnrin ni.
Níbo ló wá dúró sí?
Ìyálọ́jà má mú mi ṣeré, kí ló dé tẹ́ ẹ tún sọ̀rọ̀?
Ẹ wo, ẹ jẹ́ máa sọ èyí tá à ń sọ lọ. Èmi náà gbọ́, ṣùgbọ́n gbà tètè kò ń ṣe àṣáájú méjì náà lọ lóṣù kẹta ó yá.
Ọ̀tún àti ìyálọ́jà.
Yé!
Èmi náà ni
Yé!
ọba yín tẹ́yìn pè ládélé.
Yé! Ẹ ẹ
Gbogbo ọ̀rọ̀ mi tẹ́ ń sọ ni mò ń gbọ́ o. Ẹ túbọ̀ máa sọ. Ẹ múra sí i. Tájà yín bá gbójúgbóyà kó wá bá mi láàfin. Màá fi mú yín dán ìrìn.
Èmi mọ̀ sọ̀rọ̀ àbẹ́yìn.
ẹ Adélé, ẹ kábíyèsí, ṣé rí ìyálọ́jà ló wá bá mi náà ní ká dandan dandan ká di pàǹpà ká wá lé yín kúrò lórí oyè.
Ọ̀tún èmi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ èmi àti yín ò ṣe sìn ín. Ó dọjọ́ iwájú.
Ẹ sọ bẹ́ẹ̀, ilé ní pé kì í ṣọba.
Ibẹ̀ rí wọn, wọ́n ṣe ń ṣe
Ẹ
Wọ́n ṣe pè ọ́ lórí.
rádaràda.
bóun náà ṣe pè yín, bóun náà ṣe pè yín.
Kábíyèsí o, kábíyèsí o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o.
Kábíyèsí yìí bo ẹ̀yin tẹ́ ní pé kì í ṣe kábíyèsí pàdélé ló jẹ, tẹ́ ẹ sọ bí ìsìn, tẹ́ ẹ sọ pé tó bá yá ẹ lè lo májèlé kẹ́ ẹ fi sínú oúnjẹ fún kẹ́ ẹ pa.
Èmi lẹ́nu tèmi èmi sọ bẹ́ẹ̀. Ọ̀tún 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 òsì ọ̀tún ẹni sùn má ṣe pé ìlẹ̀ rí lóòótọ́.
Ẹ máa lọ lẹ́yìn. Mo ní ẹ máa lọ lẹ́yìn, ẹ máa lọ lẹ́yìn.
Èèyàn máa kọ́ ni yín o.
Mo mọ̀ dáràn. Ẹ mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kí ló dé? Ọ̀tún dúró. Kí ló dé?
Ìbà Olúwẹ̀rí mọ̀gbóòjò, ìbà yèyé mi Olúwẹ̀rí afàgbòsàsè, yeye ọmọ òní pọmọ kọ́mọ jẹ́. Ẹ do wìwì bò mí, ẹ gba tèmi wí. Ẹ̀yin ni yèyé òrùgbó oníjà òru, ẹ̀yin la fẹ́lẹ́lẹ́ tí ń darí oko. Ẹ lọ́mọ ìtọ́wọ́ oníkọlà kúlẹ̀ wí. Olúwẹ̀rí mọ̀gbóòjò, gbádégẹṣin ò gbọ́dọ̀ rọrùn àrèmọ́bọ̀. Ẹ lọ́mọ kì í tọ́wọ́ oníkọlà kúlẹ̀ wí. Olúwẹ̀rí, Olúwẹ̀rí mọ̀gbóòjò, òréré awo ayé ló dífá fún ayé, Pẹ̀rẹ̀pẹ̀ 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 awọ àtàn, òun ló dífá fún àtàn, ló dífá fún àtàn. Ẹ pé òréré làwọn ọmọ wò a ò láyé rí. Ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà ẹ̀yà ẹ̀bìyà fún máa wo. Àrùn tí ń bẹ lọ́nà ẹ̀bìlà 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 gbòǹgbò ọ̀nà yà ẹ̀yà fún máa wo. Mo fẹ́ délé yèyé mi Olúwẹ̀rí mọ̀gbóòdì. Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ o. Ẹ̀yin Olúwẹ̀rí mọ̀gbóòjò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin olóòyà ayò, olóòtí, ẹ̀yin olódòdẹ, ẹ̀yin la fi dẹ́dẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ mọ́. Ẹ má jẹ́ ń pè yín ládàgbàmọ́ lè ṣe, nítorí pé ó tún náwọn tá a pè ládàgbàmọ́ lè ṣe. Yèyé ọkọ mi ni yín, ẹ má jẹ́ ń pè yín ládàgbàmọ́ lè ṣe. Mo dúpẹ́ tí mo pè yín tẹ́ ẹ jẹ́ mi ní o. Mo dúpẹ́ tẹ́ ẹ fààyè gbà mí. Mo dúpẹ́ tẹ́ ẹ jẹ́ kí n wá sáàárín yín. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Olúbíkì káàbọ̀.
Ẹ ṣeun.
A ti gbà ọ́. Ẹni tó bá sá wọnú ọgbà lọgbà ń gbà. Kí ló wá fẹ́ ká ṣe fún ọ?
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ ọba Gbádégẹṣin, ọmọ Agbádéwọ̀lú, Agbádéṣeré ti ìlú Àròpin, orí ọ̀rọ̀ rẹ̀ mo ṣe wà. Nígbà tí mo tọ́ lọ tí mo tọ́ bọ̀, mo rí ọwọ́ ẹ̀yin ìyá níbẹ̀, mo rí pẹ́yìn lẹ dé mọ́lẹ̀ ni mo ṣe wá fún ìtúsílẹ̀. Ẹ bó bá gbé ewúrẹ́, mo ṣetán láti fún yín léwúrẹ́. Bó bá gba àgùntàn bọ̀lọ̀jọ̀, ń wò fún yín. Bó bá gbódìndí àgbò, ẹ dá mi dá, ẹ bá mi tú Gbádégẹṣin sílẹ̀, ẹ jẹ́ kó lọ láyọ̀ àtàlàáfíà.
Olúbíkì.
Ẹ̀yin ìyá.
Olúwẹ̀rí kọ́ ló ṣẹ̀, ọmọ Olúwẹ̀rí ló ṣẹ̀. Ìyẹn ló wá só mọ́lẹ̀, nítorí ẹ̀ la ṣe wá fi ọwọ́ sowọ́pọ̀, la ṣe jọ ń fìyà jẹ. Àbí ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ni.
Ọmọ Olúwẹ̀rí ni Gbádégẹṣin ṣe. Olúwẹ̀rí wá fọwọ́sowọ́pọ̀. Ó dáa, yèyé ọmọ ní gbọmọ. Ìgbà tọ́rọ̀ tí wá rí báyìí, kí ni n tá a ṣe? Ọ̀nà wo lẹ fẹ́ ká tọ̀?
Àfi kí o lọ wá ọmọ Olúwẹ̀rí tí ó ṣẹ̀, kí o sì lọ bẹ̀ẹ́, nítorí àwa kọ́ la dè mọ́lẹ̀, òun ló dè mọ́lẹ̀, òun ni yóò sì tú sílẹ̀.
Ẹ ṣeun o. Ẹ̀yin Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣọ́, olóòyè ayò, olóòtí, àfìdẹ̀wẹ́wẹ́ rẹ mọ́. Ìyá ọkọ mi, àní pè yín ládàgbà mọ́ lè ṣe. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé ó kọ yín. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ ṣeun bàbá.
Ẹ pẹ̀lẹ́. Á jèrè wọn.
Àṣẹ.
Á jèrè ọmọ.
Àṣẹ.
Wọ́n pé bèrèbèrè kì í ṣìnà. Adífá fún jàpá tìrókò ọkọ̀ yan níbo. Bí wọ́n bá ń béèrè, ṣé mo lè béèrè lọ́wọ́ yín ìyá wa?
Ẹ béèrè bàbá, mo dáhùn.
Adelé tí ń delé fún ọba Gbádégẹṣin, ta lẹni tó bí gangan, ta nìyá tó dẹ̀jẹ̀ sí lójú?
Èmi ni, èmi mo bí.
Ẹ̀yin lẹ bí.
Èmi ni bàbá.
Olódùmarè. Ẹ bẹ́ẹ̀ bá wá ní bínú ìyá wa, ìjẹ́ ẹ lè sọ ta ni ẹ̀gbọ́n ta làbúrò nínú òun àti Gbádégẹṣin?
Gbádégẹṣin lẹ̀gbọ́n, Adébímpé làbúrò.
Adébímpé làbúrò, Gbádégẹṣin lẹ̀gbọ́n. Ìjẹ́ ẹ lè rántí irú ìwà wo ní ń bẹ ní ara Adébímpé nígbà tí ń bẹ ní kékeré?
Mi ì lè sọ ìwà kan pàtó Adébímpé ń fún nígbà kékeré. Nǹkan kan ni mo kàn rí ni pé ìjọmọ líle onípáńlé ọmọ ni, kò sí ohun tẹ́ ẹ bá sọ báyìí, ìdí bá ń bẹnu rẹ̀ náà ni ó ṣe.
Ó jọmọ líle.
Bẹ́ẹ̀ ni.
Tí kì í sábà gbọ́rọ̀ bẹ́ẹ̀ bá bá wí.
Ọlọ́run ò jẹ́.
Ọ̀dà Nígbà tí Adébímpé wá dàgbà, pàápàá jùlọ lọ́wọ́lọ́wọ́ yìí, irú ìwà wo ní ń wù tẹ́ ẹ lè tọ́ka sí?
Ah, bàbá, bí n bá ní máa sọ wà tó ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ òkun. Àmọ́ tó bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ wọn ò ní ṣaláì fẹnubà. Ìwà tí ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ ìwà ìtinilójú, tójú ń tì mí.
Ìyá wa, kí ló wá dé tẹ́ ẹ lè bá wí? Àbí kú ò ṣáà ní dàgbà kókó òun ju òbí òun lọ?
Bàbá, kì í ṣe pé mo lè bá wí. Ó máa ń wù mí láti bá wí. Ìgbà míì tó bá dún pẹ́ báyìí, tó kàn mí kú lọ́nà fún un, wọ́n lè rí lè kàgbé sẹ́. Lẹ́ni ni wọ́n lọ. Àmọ́ bàbá, tí n bá ti fojú kan báyìí, ìlàgàrà máa mú mi ní kí láyà mi ń yá.
Àyà yín ó já, àyà yín ó làgàrà.
Gàrà ni. Àgàgà tí mo fẹ́ gbẹ́nu báyìí, kótókótó tó gbẹ́ wọ́n gé bùrẹ̀ wá lẹ́nu bí ajá. Ẹ má bínú pé mo pòwe lọ́wọ́ wájú yín. Wọ́n ju gbogbo ẹ lẹ́nu. Ara mi ò sì rọ̀ ní pẹ̀pẹ̀.
Àgbọ̀ sàǹtolú ọ̀rán, akọ̀yà ń ti làbẹ́làbẹ́, obìnrin ìgbóhùn orò kó dúró, àpáṣá ló ní kán mọ́ sá lọ. Nítorí bá a bá lagi lóko, yóò sáré, yóò fòlùbẹ́. Ó ń lò làyà fún yín. Síbẹ̀síbẹ̀, ìyá wa, lábẹ́ bí tí ń wùn rí, ẹ bògùn rẹ̀ jẹ́ńjọ́ kan, ẹ lọ kọjú rẹ̀. Nítorí wọ́n ní bí ojú bá ń ṣe pin, àá sì yọ ìpín lójú, àá sì fi wọn ojú pé ojú ó yọ̀bùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọjú ọmọ yín, kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ sọ èyí tó jòdòdó ọ̀rọ̀.
Bàbá.
Èyí tó yẹ ó ṣe kó ṣe, ohun tí ò yẹ ẹ ṣàlàyé fún. Ẹ wí fún ẹ pé ilẹ̀ ń yọ̀, kó rọra ṣe.
Mo ti gbìyànjú, ìbẹ̀rù ò jẹ́ n lè sọ.
Ìyá, ìjọ kan níná mojú igi, ẹ kó bẹ̀rù kúrò, kẹ́ ẹ kọjú ọmọ yín, kẹ́ ẹ sọ fún un. Àbíkú ò ní dàgbà kókó òun ju bàbá àtìyá òun lọ. Bẹ́ẹ̀ bá ti lè ṣèyún àbùṣebùṣe, ẹ yọ jáyà kúrò, kẹ́ ẹ bá wí.
Èmi náà ti gbìyànjú, mo gbìyànjú rẹ̀, kò ṣeé ṣe ni.
Yóò ṣe é ṣe, ìyá wa, ẹ gbìyànjú rẹ̀ wò.
Ṣeun.
Bí ẹ bá ṣe gbé àwọn ìjòyè yẹn mọ́ra nìyẹn. Táwọn náà ò ní mọ̀ pé nǹkan kékeré lẹ fẹ́ fi gbà nǹkan ńlá mọ́ ọ́n lọ́wọ́.
Ẹ má bínú kábíyèsí. Ọ̀nà àtijẹ àti wọn náà là ń bá kiri. Ẹ má bínú, ó ṣe bí òwe.
Oh. Ẹ ṣáà make sure pé ẹ ń san royalty yín tó bá ṣe ń dí o. Then ìlérí tẹ ṣe fún mi, ẹ make sure pé ẹ múṣẹ. Wípé tẹ bá ṣe ń parí company yẹn báyìí, gbogbo àwọn ọmọ aráàlú wọ́n máa jẹ àǹfààní bẹ́ẹ̀, àwọn dẹ̀ ló máa head ẹ̀.
Kò sí problem, a máa má dé wọn wá ṣe.
So, báwo lẹ ṣe discover lẹ́yìn ní?
Ah, kábíyèsí, iṣẹ́ tiwa ni. Àti pé a máa make research, so that's it.
Oh.
Kábíyèsí o.
Adétutù, Lè lójú ẹ̀ kí ló fẹ́ ó fẹ́ kí mi náà máa ké ni. Àbọ̀mọ̀ pé gbogbo tí mò ń ṣe mo máa ń mú mọ́ra ni. Mi ì fẹ́ kú lẹ́ẹ̀dínkù ni. Torí ti bá ní kó sáyà, mo lè fi ilẹ̀ lójijì kọ́lọ́mọdé ìgbẹ̀mí mi báyìí. Tó máa ń mú mọ́ra ni. Tí ó wá rí gbogbo ilé ìtọ́ ìṣe àwọn onú à ń ké ìyẹn kọ́ ló kàn ọ́. Àdúrà lọ̀rọ̀ wa. Kíkà tẹra má dùá wa. Ohun tó dáa fàdùà, ètò kù díẹ̀ káàtó òun fàdùà. Kíní kan ni mo mọ̀ tó dá mi lójú bí ọ̀ṣẹ́ ni wípé ẹ àdúrà máa gbà á. Kábíyèsí òní kò ní tán sínú ààrẹ ìlágbára Ọlọ́run. Kí ọkọ mi.
Ọba, ojoojúmọ́ làwọn ọmọ mi sùn pé wọ́n fẹ́ gbóhùn bàbá wọn. Irọ́ oríṣiríṣi ni mo máa ń pa fún wọn. Ètò tó wá yà mí lẹ́nu jù ni pé mi ò mọ báwọn ọmọ yẹn ṣe gbọ́ ìwà burúkú Tádélé ń hù nílùú. Orí íńtánẹ́ẹ̀tì ló ti gbọ́ o. Gbogbo nǹkan burúkú tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílùú wa yìí ló ti gbọ́.
Báwo ló ṣe gbọ́? Báwo ló ṣe mọ̀? Ta ló gbé sórí fún mi?
Ṣé kò sí nǹkan tó ń bò mú?
Kí ni ṣe lórí íńtánẹ́ẹ̀tì?
Ṣé mo pé ayé kọ̀ǹpútà la wà ní?
Lè dànù. Kí ni mo ṣe? Ẹ lè ṣàánú. Báwo láyé mi ṣe ń rí báyìí? Mo bímọ méjì. Èyí tí mo ní pé mo gbọ́kànlé. Mo dòró ojú láyé. Ìkejì yà páńlé. Tó lọ́mọ gidi kan kì í wúrú wà tàbí bí nǹkan wù. Kí ló dé? Àmọ́ mo nígbàgbọ́ o pé kò sí ogun kan tó ń le t'Olúwa kì í ṣe, gbogbo nǹkan yà á dẹ̀rọ̀. Kó dẹ̀ fọkàn sí pé ọkọ ẹ láyọ̀ àtàlàáfíà ló tún máa padà bá wa nínú bíbá. Má kẹ́mọ́. Nígbà tí wọ́n bá ń ṣe báyìí, kí ló fẹ́ kí mi ṣe? Àbúrò mọ̀ pé ẹdìyẹ mi ń làágùn o, ìyẹ́ ni ò jẹ́. Lójú ayé mi, nígbà tí ẹ̀dẹ̀ jẹ́ kí n dàgbà ré ilé ogbó, àti wípé pàápàá bí mo dàgbà ré ilé ogbó náà, mi ò fẹ́ kẹ́yìn mi rí játijàti. Mi ì fẹ́ kẹ́yìn mi kọ́ ayé àwọn ọmọ mi dojú lẹ́yìn mi. Ọlọ́run ṣàánú mi o, mi ì tójú ẹ wò ó, bá mi gbọ́rọ̀ mi sẹ́sọ̀. Má kì í mọ̀ gbogbo ìdè fẹ́ ronú. Èmi ní ìgbàgbọ́ kan láyé tó dá mi lójú ni pé kábíyèsí ó máa gbádùn, kò ní lọ nínú ààrẹ agbára Ọlọ́run.
Kábíyèsí o, kábíyèsí o. Ẹ jọ̀ọ́ ẹ má bínú kábíyèsí. Àwọn tí wọ́n ń wá gbowó lọ́jà, àwọn ni mo mà torí wọn wá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọlọ́jà ₦500 ni. Ló bá dẹ̀ yá, ẹni 500 di 1,500. Ah, kí làwa ti ṣe? Kí ni wọ́n ń rí tà? Ìnira leléyìí. Ṣùgbọ́n àwọn èèyàn tí wàá tún sọ pé wọn ò tún san. Ló bá tún jẹ́ pé wọ́n bá máa gba owó àárọ̀ kùtùkùtù náà máa wá, náà máa ká wọn mọ́. Wọ́n lè máa ní ẹjọ́ ẹ jẹ́ káwọn tiẹ̀ ṣọ́rọ̀ ajé náà. Owó náà ṣá máa fi san owó yìí. Káwọn tiẹ̀ tajà, káwọn rí nǹkan fún yín. Wọ́n máa takú. Gbà tó bá wówó yẹn, wọ́n máa ti ṣọ́ọ̀bù. Àwọn bá fẹjọ́ sùn mí. Gẹ́gẹ́ bí ìyálọ́jà wọn tí a rò pé ẹ kàn fi tó mi létí, ó dáa, ẹ bá mi pè wọ́n wá. Wọ́n takú wọn wá. Mò ń láti gbéra mi lọ bá wọn. Pé ah, kí ló wá dé? Ńgbà mo wà lọ́jà tẹ́ ẹ̀ tiẹ̀ fi tó mi létí, tẹ́ ẹ̀ dẹ̀ wá mú ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ ń ti pa láàárọ̀ kùtùkùtù, kí ni wọ́n ṣètà? Àti pé 1,500 bí báwo? Wọ́n ní tí kábíyèsí ra wọn ní à bàbá ti rán ní ṣẹrú náà àfi tọmọ jẹ́. Ṣé mi wá joyè gẹrẹwu lọ́jà ní tí mo wà lọ́jà tí kò tiẹ̀ sí nǹkan tí yóò jọ pé ẹ fi ń tó mi létí? Wọ́n ṣàní nǹkan tí kábíyèsí rán wọn ní kábíyèsí ò jọ̀ràn yín nírú eléyìí pé àárọ̀ kùtùkùtù kẹ́ ẹ máa ká àwọn lọ́jà mọ́. Kábíyèsí ìjọ̀ràn, kábíyèsí tèmi mọ́ òjọ̀ràn yín nírú ẹ̀. Ìyẹn ló gbé mi débi kábíyèsí. Ẹ gbà wá, ìnira yìí pọ̀ fáwọn ọlọ́jà ẹjọ́. Ó mà yà mí lẹ́nu.
Ó yẹ wo lẹ́lẹ́jẹ̀ yẹn náà. Kí ló hẹ́ yín lẹ́nu? Ẹ dá mi lóhùn bí mo ṣe ń béèrè lọ́wọ́ yín. Ó yẹ kí lẹ́lẹ́ jẹ́.
Ìyálọ́jà ni.
Ìyálọ́jà. Ooo. Nǹkan tó fún yín ní audacity láti jókòó síwájú mi máa bá mi sọ̀rọ̀ anyhow. Kábíyèsí ò jẹ́ ràn yín báyìí, kábíyèsí ò jẹ́ ṣe báyìí. Oh, mo kéré lójú yín ni àbí?
Ah, rárá o, kábíyèsí.
No, mi ò lè má kéré. Kẹ́ máa sọ kátikàti ọ̀rọ̀ kẹ́lẹ́ ń sọ̀rọ̀.
Ẹ̀yin people yìí, ẹ máa step on my toes. Ha! Tó bá ń ṣe ti ewu orí yín ni, mo mọ àrà tí mi bá fi yín dá. Oh, àti mọ́rún yín, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ìdàgbàsókè ìlú rèé, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ síwájú ìlú rèé. Èló wà ní 1,500, ₦1,500. Òun lẹ kàrámù ẹ̀bí ẹni pọ́ ní kẹ́ máa sọ 100,000. Ah, mo wo ti ewu orí yín ni, àní mo mọ̀ nǹkan tí ìbá tún fún ẹ dìde.
Kábíyèsí o.
Ẹ fẹ́ dúró lé mi lórí ni.
Kábíyèsí o. Kábíyèsí.
Ẹ bọ́ta, sáìtì yín ń bí mi nú.
Ìgbà tẹ́tẹ̀ ti kó àwọn ẹ̀ṣọ́ rádaràda sára ni mo ti wò pé ah, ṣẹ́yìn máa mọ̀rọ̀ sọ báyìí. Kí lẹ̀ ń tà tẹ̀ ń jẹ́ sárata? Before the count of three, out of my palace.
Kábíyèsí, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ bọ́ta.
Tinubu bá bí mi, màá sọ owó yẹn di 3,500 mọ́ yín lọ́wọ́. Ẹ máa wò wọ́n.
Rádaràda àwọn olóyè ọkàn ṣá. Ẹ dẹ̀ máa máa hùwà bí ẹni pé ẹni tí ò gbọ́n. Pẹ́pẹ́sẹ̀ ẹ̀ lẹ̀ dàgbà, ẹ̀ dàgbà, ẹ̀ dánú.
Láàlú ògiri òkò, láàlú ògiri òkò. Onílé oríta, dákun mọ́ lọ́wọ́ lọ́rọ̀ mi o.
Àṣẹ o.
Láàlú ògiri òkò, ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀. Èṣù dákun mọ́ ṣe mí o, mọ́ ṣe ràn mí o.
Àṣẹ o. Àṣẹ o.
Ibi o ti ń bọ̀ ní o mọ́ ọ lọ o.
Àṣẹ o.
Èmi kọ́ mo pè ọ́, Adébímpé. Adébímpé ló rán ni sí ọ.
Bẹ́ẹ̀ ni o.
Adébímpé ló ní kán kó gbogbo ohun tó kì í jẹ kán kó wá fún ọ o.
Bẹ́ẹ̀ ni o.
Ó ní gbogbo ohun tó kì í mu kán kó wá fún ọ.
Bẹ́ẹ̀.
Ó ní gbogbo ohun tó bá lè mú ọ bínú lòun ò mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo wá ní ẹnìkan ìṣerú èyí kó mọ̀ réré. Ó ní gbogbo ohun tó bá tẹ̀yìn rẹ̀ yọ, ó ní òun ò fara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó sì mọ̀ o, ó mọ ohun tó ń jẹ. Adébímpé mọ ohun tó fẹ́, ó mọ ohun tó fẹ́. Òun ló pé kí ló ṣe. Mo sì wí fún un, mo nẹ́ni tó bá pé kí ni wọ́n ṣe ni wọ́n ṣe wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ní kí ni erin ó ṣe ń jọ́ sí. Erin ṣe bẹ́ẹ̀ ó yà so.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ni ẹfọ̀n ó ṣe, ẹfọ̀n ṣe bẹ́ẹ̀ ó yàdàn. Ó gbàgbé pé ẹni tó fojú kékeré werin lerin gbó lọ. Èèyàn tó fojú kò gáwó kìlòkè kàláyà.
Bẹ́ẹ̀ ni.
Béèyàn bá fojú àná wò kó ẹbọra ń bọrú wọn láṣọ ni.
Bẹ́ẹ̀ ni.
Adébímpé ò gbọ́, bẹ́ẹ̀ ni kò gbà, ó ní kó o ṣe ohun tó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí mo wá bọ́ ọ fún rèé o. Oòrùn ló kàtàrí kó tó wọ̀. Bó bá wọ̀ tán kó tó dìdájí. Ọ̀nà wo ló gbà o fúnra ara rẹ tó fi mú Adébímpé? Ọ̀nà wo ló gbà tó fi tẹ apá rẹ̀ bọmi? Ó dọwọ́ rẹ o. Mo fẹ́ kó o kọ́ mi ní ohun tá a ṣe fún Adébímpé, kó lè mọ̀ pé ẹni tó bá pé kí ni wọ́n ṣe ni wọ́n ṣe wọ́n o.
Àṣẹ o. Àṣẹ.
Láàlú ògiri òkò, kò sọ́wọ́ mi nídìí àbòsí o, kò sọ́wọ́ mi nídìí tẹ̀m̀bẹ̀lẹ̀kún o, kò sọ́wọ́ mi nídìí ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ifá tó Iléyá,
Bá mi. Rí ẹ mọ́ wọn náà.
Iléyá, ó káre, kì í dùn ọ́ pọ̀.
Ẹ rọra bá mi o.
Adébímpé, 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 ẹ mélòó ni mo pè ẹ́?
Nǹkan.
Wọ́n ò bá gbìyànjú kó ká kí ló dé náà tó fẹ́ kó bá mi ni? Ó dẹ̀ gbìyànjú láti fa démidémi lórí gbogbo làwùlàwùlàwù tó ń ṣe nílùú lọ́jà àwọn olóyè gbogbo ẹ̀ mọ̀ ń gbọ́.
Ìyá
Ṣàánú mi o.
ìyọba, ibo lẹ ti ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa?
Mi ò ṣe ní gbọ́, máa gbọ́, torí pé tí ọba ní etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Akílódé àwọn òṣùwájú ẹ tó jẹ́ bàbá tiẹ̀ tó gbéṣẹ́ àná wọ́n ṣe báyìí, ẹ̀gbọ́n ẹ kó tó di pa ààrẹ dé kò ṣe báyìí, ìlú fẹ́ tiẹ̀ ni. Kílẹ̀ dá mi báyìí kókó mi yọ, mi ò lè sùn, mi ò lè lórí Ọlọ́run.
Mami, don't start. Mami, ìgbìyànjú ọ̀tẹ̀ àwọn olóyè ni.
Nǹkan tó bá dẹ̀ wọ ẹ lẹ́nu, òun ló máa fẹnu ẹ̀ sọ. Kò kàn mí, mi ò rán wọn.
Ah, ó kàn ẹ́, ó gbé ẹ ṣubú. Ṣó ti gbọ́? Àwọn bàbá tí wọ́n ń wò yẹn, àwọn bàbá olóyè ìyálóde yẹn, ìbí ìwà nù wọn tọ́jú orí ẹ̀ ju ti bàbá ẹ̀ lọ, kábíyèsí àná tó gbèsè ìtọ́jọ́ jẹ́rọ̀ wa tó wá rí ìyálóde tí wọ́n rí yẹn, àwọ̀ ló dáa fún mélòó mo fi jù lọ.
Màámi.
Àwọn oníranù, àwọn olóyè ìranù ìyálóde yẹn a máa tẹ̀lé wọn gọ́gọ́gọ́ wọ obìnrin. Nígbà yìí kí wọ́n dàgbà àyà kí má kò ṣàlàyé bàbá ẹ̀ bí ni nígbà kóra wọn ní mọ àwọn olóṣì ẹ̀dá àwọn tí ẹ̀ jàre ọkọ mi gbogbo tó ń ṣe ló dà. Wọ́n rò pé gọ̀jẹ̀ tí kábíyèsí àná ṣe àti tí ẹ̀gbọ́n ẹ̀ gọ̀jẹ̀ yẹn náà fẹ́ fi ìwọ ló máa kọ́ gbogbo ẹ̀ fún ọ pátá. Ó dẹ̀ kọ́ àwọn èèyàn rádaràda aróko ọba ṣọ́ọ̀tì ìgbègbè tèmi wá ṣe fún ẹ̀yẹ tàbí àmọ́ mo bá wà.
Ṣebí torí ẹ̀ ni wọ́n ṣe bínú tọkọ ààfin sí mi lọ́rùn tó láwọn wà mọ́.
Jẹ́ wọ́n máa lọ bí wọ́n bá kààfin kọ́kọ́. Máa gbọ́ nígbà tó ti kọ ààfin lẹ̀ yáàfin òtútù fún ọ ìgbà tó wà ń bẹ̀rọ̀.
Màámi, ọba aláṣẹ ni mí.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ mi á dẹ̀ pẹ́ lẹ́nu mi.
Àṣẹ.
Màá rí pa pẹ́.
Pẹ́ pẹ́pẹ́ lowú ṣe lé arọ́.
Tí bá tún rí nǹkan míì tí mo tún fẹ́ sọ, máa tún pàṣẹ.
Sọ wà lẹ́yìn Ọlọ́run, wà lẹ́yìn ẹ̀, orí adé gan wà lẹ́yìn ẹ̀. Àwọn wo wọn rádaràda játijàti.
Adébímpé.
Olúbùkì.
Ọmọ olóde òkúta, abòkè díẹ̀ ṣoògùn, ìran gangan jìgan, ọmọ aṣubi aró bàbá kẹrin tó jẹ káàbọ̀.
Kí ló ń wá mi kiri fún?
Adébímpé, ìyá mi olókìkí òru, ẹ̀yin lọ gbàgbà tí ń gbára àdúgbò, tí ń gbára alé, tí ń gbára oko. Tó yèyé ọmọ ní gbọmọ, èrùkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà. Mo mọ̀ pé o ti rínú, o ti róde, o ti mọ̀ pé mo fẹ́ wá bọ́ ọ láàfin. Kí n tó dáàfin ló wá ká mi mọ́. Àmọ́ ike tá a yọ lọ́wọ́ ọ̀tún tá a fi sọ́wọ́ òsì, ọwọ́ náà ní kéńbẹ̀. Mo fẹ́ bẹ̀ ọ́ ni kó o jèbùrẹ́ awo olùbẹ́bẹ̀.
Olúbíkì.
Lórí ẹ̀gbọ́n rẹ̀.
Kí ló fi kùn ẹ́? Ìwọ bàbá ìṣọ́ ara ẹ. Mo de ẹ̀gbọ́n mi mọ́lẹ̀, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ìwọ wá ní o fẹ́ já wá láti ibìkan, ò ní okùn lọ́rùn, o fẹ́ tú sílẹ̀. Tó o bá ṣọ́ra ẹ, tó o bá jáwọ́, wàá já ẹsẹ̀. Olúbíkì, mò ń kìlọ̀ fún ẹ, má tẹ ọkà mi nírù mọ́lẹ̀. Tó bá tẹ ọkà mi nírù mọ́lẹ̀, wàá rí já ejò. Fi wá sílẹ̀, má dá sí ẹjọ́ tí òkun ẹ.
Ìyá mi olókìkí òru, èmi ò ní dédé tọ́ka nírù mọ́lẹ̀, torí ẹ̀ ni mo ṣe kágò kí n tó wọlé. Ewúrẹ́ tí ò kágò ló dẹran àmúso, àgùntàn tí ò kágò ó dẹran àmúso. Èmi wá kágò kí n tó wọlé. Mo fẹ́ kó o ṣe sùúrù. Ilé mi ló tọ̀ mí wá, pàápàá jùlọ bí òjújọ́ kan àgbà lọ́wọ́ ara wa. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ọ̀wọ̀ rẹ mo fún ọ. Bí n bá fún ọ lọ́wọ́, kó o fún mi lọ́wọ́ mi. Mo fẹ́ kó o tú ẹ̀gbọ́n rẹ lẹ̀. Mọ́ jagun bẹ́ẹ̀ mọ́. Ìran ọmọ ọba kì í jagun bí ẹrú. Mọ́ jagun bẹ́ẹ̀ mọ́, ṣe sùúrù o.
Ìwọ bàbá yìí, ó ń tọ́ mi, ó ń tọ́ mi. Kò séyìí tó kún ẹ nínú ọ̀rọ̀ wa. Fi èmi àti ẹ̀gbọ́n mi sílẹ̀.
Lóòótọ́ díẹ̀ ló fi bá mi tán, ò ṣeé gé dànù. Àlèmọ́ṣọmọ ìyá, àmọ́ ẹ̀rọ la bá nígbà tá a dáyé. Kò wá wùn mí ká ṣayé bá àti báyé ni mo ṣe ń bì ọ́. Gbogbo ohun tó bá wùn ó ṣe, gbogbo ohun tó o bá fẹ́ gbà, kó o dá mi dá.
Má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì, má bẹ̀ mí lẹ́bẹ̀ ìranù. Ìwọ bàbá burúkú yìí, wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ kà. Fi èmi àti ẹ̀gbọ́n mi sílẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ máa fi mú ẹ̀ dánrin. Sórí gbogbo nǹkan burúkú tó kójọ tó ń jọ ẹ́ lójú yìí, ó máa parẹ́ mọ́ ẹ lójú tí ò bá ṣọ́ ara ẹ. Kí ló há ẹ lẹ́nu?
Adébímpé, ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ń yọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀. Wojú mi kó o ní mi kọ́ ló ń bá wí.
Wò mí wò kó o náà kó gbogbo ohun tó sọ jẹ. Èmi ohun tèmi kó jọ. Adébímpé, mo fẹ́ kó o ṣe sùúrù ni o. Ìjà kan mo wá bọ́ ọ sọ, ṣó o mọ̀ pé léèmí ló tọ̀ mí wá? Ìran ajá kì í wọlé ẹkùn kó mọ́ fara gbẹgbà, àmọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ. Sùúrù ni, mo sì fẹ́ kó o jèbù rẹ. Tú ẹ̀gbọ́n rẹ sílẹ̀.
Mo ní mi ò túlẹ̀, mo ní mi ò túlẹ̀. Olúbíkí, ṣọ́ ara ẹ bí mo ṣe ń sọ yìí, ṣọ́ ara ẹ bí mo ṣe ń sọ yìí. Hey, ìkìlọ̀ ni mo sì wá kí ẹ lọ yìí. Tí bá máa padà wá, ìpadàbọ̀ mi ò ní dáa.
Èmi Adébímpé, ó mọ̀ ṣe o, ẹni tí ó mọ̀ gúnná ní ìpínlẹ̀ fọ́ abatapa abatapa lọ́dọ̀ èmi ọmọ tí ń sọ pàǹpárẹ̀ ìbò nílẹ̀ tẹ́yìn wá ń retí bàbá kó wá ta pánpá lẹ́yìn tí mo ti dàbà tí àlàpà tá a ti pa tá a lè pamọ́ tí ń ta pàápàá. Kò burú, mọ sáré ṣòwájú, ajá ń bọ̀ lẹ́yìn. Adébímpé o, mo ní ọmọ ṣẹ̀mí olóò ṣẹ̀mí. Adébímpé, mo ní kó o mọ̀ ṣẹ̀mí onídandan ó ṣẹ̀mí. Adébímpé, mo ní kó o mọ̀ ṣẹ̀mí olóò ṣẹ̀mí. Mo wí fún ọ wípé akàn tó ṣẹ̀mí ń jọ sí olórí, ejò tó ṣẹ̀mí ò lẹ́sẹ̀, ọ̀pọ̀lọ́ tó náà wọ́n ṣẹ̀mí kò ní rù. Mo sì wí fún ẹ pé ìjọ abá tó rọ́mọ lẹ́yìn ejò lẹ̀ tó lè rí mi mú. Àlọ́ ti lọ o, àbọ̀ wá dé bá ọ báyìí. Adébímpé o, mo fẹ́ pè ọ́ kó jẹ́ mi ní ìhòòhò tèmi, nítorí pé ọjọ́ abá pé eégún lẹ́gùn jẹ́, ọjọ́ abá polo lọ́rọ̀ ń gbọ̀nà, ọjọ́ abá porí àparò wọn akin ajáko. Adébímpé o, mo fẹ́ pè ọ́ kó jẹ́ mi ní ìhòòhò tèmi bí mo ṣe wí fún ọ, torí pé iṣẹ́ tá a bá rókòlò kó jẹ́ fẹ́ yẹ. Adébímpé, iṣẹ́ tá a rọ́fà ní jẹ́ fámọ̀tẹ́kùn. Adébímpé o, àyíká ló kọ ọjọ́, àrànká lórúkọ ọ̀sán, Ifá kì í fà kó borí èjì ogbè. Tẹ́wọ́ méjèèjì ọmọ mi. Adébímpé o, nǹkan oṣù rẹ dà? Kí ni lọ́wọ́ rẹ?
Bá mi, òun rèé o.
Òun nu?
Òun rèé o, bá mi.
Ṣíwò.
Bá mi, òun ni o.
Gbé síwájú mú mi. Ọ̀kàrẹ̀ tó wọ́n ṣe o. Ewúrẹ́ tá a wí fún tí ò gbọ́, ó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Àgùntàn tá a bá lọ́rọ̀ tó lóhun ògbà, ó dàgùntàn jẹmọjẹmọ. Ẹranko tá a bá bá wí tó lóhun ògbà, ó di tẹ̀lẹ́gbẹ̀ra. Ó yá, papọ̀ nṣó.
Àkòkòrò ṣáà lórúkọ tí àwọn jẹ́ o. Àrọ̀ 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 mi ni lórúkọ tí ẹ̀dọ̀ ń jẹ́ o. Ẹbí tèmi ṣọṣẹ́ nílé àwọ̀ ìnáwó ṣe kan ìnáwó kan. Ògèdè bá ti ju báyìí lẹ̀ alánú fún o. Alánú fún o, mo sáàdì ẹ̀yìn tó lọ yé.
Tó bá máa jẹ́ gbọ̀ngbọ̀n, wá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Múra sílẹ̀ àjò
Padà, Olúwa yìí lòun ò fẹ́ rí ẹ torí o ti fún wa léèwọ̀ jẹ, ó sì ti dọ̀tí omi.
Ọ̀nà àjò ayé lè ẹ̀dá rọra ṣe, ó yọ, ó yọ. Ọ̀nà àjò ayé ó yọ, ó yọ. Ilẹ̀ ń yọ ní gánigánni. Ayé le o, ọmọ ayé le o, ayé le o, ọmọ ayé le o. Tó bá máa jẹ́ gbọ̀ngbọ̀n, wá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Tó bá máa jẹ́ gbọ̀ngbọ̀n, wá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Olúbíkì, ẹ ṣé, mo dúpẹ́. Inú mi ò gbọ́pẹ́, mi ò tiẹ̀ mọ ohun tí mo fi dúpẹ́.
Ìyá wa, ẹ dìde ńlẹ̀.
Ṣé mo dúpẹ́. Iṣẹ́ t'Olúwa ti parí, tífà ti parí, òun ló máa gbé wá síwájú yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní ṣiṣẹ́, mo dúpẹ́ o.
Ẹ dìde. Ìyá wa, Olódùmarè ló ní gbogbo ọpẹ́. Kábíyèsí, kò séwu mọ́ nílẹ̀ yìí o, kìkì ọrọ̀ ló kù. Nítorí wọ́n ní ibi pápá làábẹ́tu,
Bẹ́ẹ̀.
ibi gìjàgìjà làábẹ́kùn, òjòjò oníṣòwò kówó mọ̀nàjà, wọ́n ní kò kó báyìí lára ọ̀tá ń le. Ẹ̀yìn àmọ́ ìṣe léègbín, àrùn òní fọ̀dẹ́ yín ṣe bùgbé mọ́ o. Ẹ ṣàṣẹ, ẹ wò mí,
Àṣẹ, àṣẹ bàbá mi.
àlàáfíà ti padà gbalé rẹ̀ lọ́wọ́ àìsàn.
Ẹ mo dúpẹ́.
Ibi tó lọ kò ní padà wá mọ́.
Àṣẹ,
Ewé ńlá ò ní rú wẹ́wẹ́.
àṣẹ.
Ẹ mọ́ jó, ẹ mọ́ yọ̀, ẹ lè mọ́ wá padà lọ sáàfin báyìí. Aburú tí ó ṣe yín kan ò sí mọ́. Ẹ padà, ẹ fara yín wọ̀n lú, kẹ́ ẹ fi yé wọn wípé yegede wọn ò gé mọ́. Ọba tán ló ti kú, òun ló tún rìn yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, kẹ́ ẹ jó, kẹ́ ẹ gbàlù, kẹ́ ẹ mọ́ yọ̀, nítorí tó bá dójú ìṣúṣu fùrọ̀ ó là. Ẹ lè mọ́ ọ padà lọ, kò sí láburú.
Ṣe.
Ṣùgbọ́n o, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, agbára rẹ kọ́ ló fi ṣẹ́gun o, kì í sì ṣe mímọ̀ rẹ. Bó ti wù Olódùmarè kó Ṣọlá nù. Má wàá fi bínú sábúrò rẹ o. Ìyá wa, wọ́n ní korokoro báyìí láàrán fàdítì.
Bẹ́ẹ̀
Ẹ sọ fún kó mọ́ bábúrò rẹ̀ fi ṣèjà, ó sì mọ́ fi bínú.
ni.
Ẹni tó wáyé tó ṣe láburú, orí rẹ̀ ló pàbúrú ní ó mọ̀ ṣe o. Ẹ̀dá tó wáyé tó ṣe dáadáa, kó dúpẹ́ lọ́wọ́ àláwùrábí. Ohun táyànmọ́ rẹ̀ yàn pé dáadáa ni kó mọ̀ ṣe. Àtorí àtìkà kò séyìí tí ń gbé ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ bí àbúrò rẹ̀ bá wá bẹ̀bẹ̀, kẹ́ ẹ dáríjì, kẹ́ ẹ yọ́nú sí i.
Ọ̀dà.
Ọ̀rẹ́ ló Olódùmarè bá gbogbo wa ṣe nílé ayé. Ẹ jẹ́ akọ́mọlùbọ́ ká fara wa mọ́ra. Òun náà ti kẹ́kọ̀ọ́, ó ti kẹ́kọ̀ọ́. Orí wa ò ní burú bíi tolókùú òru.
Àṣẹ.
Kó o foríjì o, nítorí ọ̀rẹ́ mi dà mí, wọn ó da ọ̀rẹ́ mi padà. Ọ̀dàlẹ̀ ń dé púpọ̀ ní o. Bó bá dà ọ́, kí wọ́n fi re ṣẹ̀san bí. O ò gbọ́ mi kábíyèsí. Ẹ béèyàn bá wá ń lé ọ, nígbà tó Olódùmarè bá ti wá gbèjà rẹ jà, kí ló tún kù? Kó o jíjú ọpẹ́, kó o mọ jó, kó o mọ yọ̀ ni. Ẹ dákun, àwọn olóyè yìí ń bẹ nítòsí?
Wọ́n bẹ̀.
Àwọn ń bẹ ń bí?
Lẹ́yìn wọn
Ó dáa, ẹjọ́ mọ́ ọ lọ, kò sí láburú.
ẹ ṣe.
Ó dáa, ẹ bá mi kí gbogbo wọn. Ẹni wọn kó àdúró tì o. Ẹ ṣeun, ẹ ṣeun. Gbádégẹṣin.
Ayélé o, ọmọ ayélé o, Ẹni orí bá yọ ó dìde. Ọ̀nà àjò ayé lè ẹ̀dá rọra ṣe. Ó yọ, ó yọ. Ọ̀nà àjò ayé ó yọ, ó yọ. Ilẹ̀ ń yọ ní gánigánni. Ayé le o, ọmọ ayé le o, ayé le o, ọmọ ayé le o. Tó bá máa jẹun gbọ̀ngbọ̀n, wá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Tó bá máa jẹun gbọ̀ngbọ̀n, wá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Olóyè, ojú mi ò tàn mí jẹ o. Mo rí adelé tí wọ́n ń fẹsẹ̀ ní káàkiri títì, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wò wọ́n pé ah, tí kò ṣe adelé ìlú wa ló ń fẹsẹ̀ ní kiri títì yìí ni? Ah, mo ò délé rírun kan bẹ́ẹ̀ yẹn kí n máa fi tó yín létí.
Do o ṣáà ń tẹnu mọ́rọ̀ náà, ń tẹnu mọ́rọ̀. Ṣé nǹkan tó ń sọ dẹ̀dẹ̀ lójú?
Ah, ó dá mi lójú dáadáa, mímọ̀ nǹkan tí mo rí. Aládélé mo rí, àwọn mo rí tó ń fẹsẹ̀ ní kiri.
Adelé ìlú wa ni wọ́n tó ń fẹsẹ̀ rìn káàkiri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó ìwọ ọmọdé, ṣé kò ń ṣe pé bóyá ògógóró tó ń mu àbí káinkáin ló tún mu tó ń pa ẹ́ tó wá ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ ń bì?
Èmi mu ògógóró? Ògógóró tí mo ti stop látànà pé mi ìtẹ̀ fẹ́ fẹnu kàn mọ́, mi fẹ́ fẹnu kàn tí mọ̀, mo ti stop látànà. Aládélé ni mo rí, mi ò lè parọ́ fún yín.
Ó wà onú stop ọtí látànà, sórí ètò mu látànà yìí lè máa pa ẹ̀.
Kò ṣiṣẹ́.
Wá ń sọ wótòwótò.
Adélé mo rí tó ń fẹsẹ̀ rìn kiri. Ah, ṣé mi máa parọ́ fún yín ni?
Ó dàá, mo ti gbọ́ nǹkan tó rí, wá máa lọ.
Wọ́n ṣì rìn kiri títì o.
Mo ní kó wá máa lọ, mo ti gbọ́. Máa lọ, ó ṣe.
Ó dà.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, kábíyèsí dà? Ẹ rí lẹ̀ ń tẹ́wọ́ pẹ̀, lẹ̀ ń tẹ́wọ́ pẹ̀. Ṣé kìí ṣe pé kí ọba ó pẹ́ kọ́ba ó tọ́ tí gbogbo wa jọ ń sọ, orí ahọ́n yín ló wà, kò dénú yín? Ẹ ti ṣe farabalẹ̀ jókòó báyìí. Irú kábíyèsí wa gbọ́dọ̀ di nǹkan tá a wà tí láàfin. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Wá lọ.
Orí mú èké sọnù.
Ẹ ahẹ́n, ẹ lọ. Níbo lẹ wá dé báyìí? Ah, ẹ̀yin náà ẹ má pẹ́, mo ti dúró sórí ìta ti pẹ́ dé yìí. Ó dà, ó dà, ó dà, ẹ má pẹ́, mo ti retí yín.
Ìyá wa, ẹ káàárọ̀.
Ah, Ṣàlàáfíà ni?
A dúpẹ́.
Ẹ kú ọrọ̀ ajé àná o.
Èyí tí mo rí yín ní ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù mi, ṣé mi ò jẹ́wọ́, ìyá wa?
Ah, ò jẹ́wọ́, ọmọ dáadáa ni ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ ma.
Ò jẹ́wọ́, irú ayọ̀ ni, ayọ̀ ni tèmi.
Ẹ lóde.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ lọ ààfin lọ rí kábíyèsí, wọ́n ti dé, ara wọn ti yá o. Ó ti padà sáàfin o, oríire ni fún gbogbo ọlọ́jà o.
Oríire ni lóòótọ́, a dúpẹ́ o.
Oríire ni. Olúwa ṣeun, Olúwa ṣeun.
A dúpẹ́ o.
Ẹ̀ẹ́dẹ́ta lẹ́nu lágbára Ọlọ́run.
Àmì o,
Àpẹẹrẹ pé kábíyèsí ti dé o.
A kú oríire.
Àwọn olóyè mò ń dúró dè wọn, nọ́mbà àgbẹ̀mí àdẹ̀ tí rí wọn, wọ́n máa tó dé. Ìwọ náà àtà, má bínú pé mo dúró síwájú ṣọ́ọ̀bù ẹ.
Mo kí ẹ̀yin olóyè o.
Kábíyèsí.
Mo kí gbogbo yín. Inú mi dùn, ayọ̀ mi kún ìpè ojú wa tún ó tún rojú. Ẹ kú àdúró tì. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ mi.
Kábíyèsí o.
Alálẹ̀ ilẹ̀ yìí á dúró ti gbogbo wa o.
Àṣẹ.
Ojú ò ní tì yín.
Àṣẹ.
Ẹ wà ní ṣubú láéláé.
Àṣẹ.
Gbogbo akitiyan yín nígbà tí mo wà níbi tí mo wà, gbogbo ẹ̀ náà fi tó mi létí. Bẹ́ẹ̀ ṣe dúró tì mí, inú mi dùn o. Ìlú òdẹ̀ ní tú lórí wa.
Àṣẹ.
Olóyè òsì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àfọmọnìyàn ṣe. A máa ju yín ṣe, ẹ ò ní ṣubú dànù.
Àṣẹ. Àṣẹ.
Bàbá Balógun, ẹ kú ọ̀rọ̀ mi.
Kábíyèsí.
Tí n bá ti rí yín lẹ́yìn mi, inú mi á dùn, ara mi á yá gágá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ni mò ń rí.
Ṣeun kábíyèsí.
Ọwọ́ yín á tó ń tẹ̀ ń wá.
Àṣẹ o.
Ìyá mi, ẹ ṣeun gidi.
Kábíyèsí o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà nínú ìlú, ipò yín abíámọ́ níyìn. Ọlọ́run wà ní jẹ́ kí irú wa ìdákẹ́mọ́ yín lọ́wọ́.
Àṣẹ.
Ojú ò ní tì yín.
Àṣẹ.
Gbogbo ntẹ́yìn náà fẹ́ àtẹ̀yìn lọ́wọ́ o. Ìyá ọba, ìyá mi lọ́jọ́ gbogbo tẹ́ dúró tì mí lọ́sàn-án àti lóru, ẹ ní fojú sunkún ọmọ, ẹ wàá jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Ọ̀tún.
Kábíyèsí o.
Mi ò gbàgbé ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ ṣe ń lù ló ń dún o, là ń gbọ́. Àtẹ́gùn yín ń fẹ́ débi tá a wà, ṣùgbọ́n ẹ ṣe eré o, kó bàa lè yẹ wá o.
Kábíyèsí o.
Mo wá ń fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ àbúrò mi Adébímpé, ìyẹn Adélé. Nígbà tá a fi sí nílé, ó ṣojú, ó tún ṣẹ̀yìn bóun ṣe lè ṣe. Gbogbo bó ṣe ṣe náà la gbọ́, bó ṣe ń tẹ̀lẹ̀ báṣu báṣu. Adélé, kú iṣẹ́ o, kú ọ̀rọ̀ ìlú. Mo wá ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ìlú, ẹ bá mi bi àbúrò mi pé kí ni mo ṣe fún, kí ló dé tí ò fi fẹ́ rí mímí láàtàn, kí ló dé tó ń gbèrú pé kí n gbóúnjẹ láyé kí n lọ gbọbẹ̀ lọ́run. Mo débodè ọ̀run tán,
Kábíyèsí.
Eléyìí wá ó wá gbóúnjẹ fún mi tán, mo jẹun tán, wá ní kí n lọ ṣanwọ́ lọ́run. Ẹ bá mi bí ohun tí mo ṣe fún tó fi ń gbèrò ikú sí mi.
Kábíyèsí, bí wọ́n bá bí ni lé ni kò pé kéèyàn ó fẹ́ràn ẹni. Ẹ̀bọ̀ra tó gbó ṣáṣá dandan ni kó yege bó bá ti tó ẹrin lá. Bí ṣì bá ti kékeré mọ̀wẹ̀ kò ní tún ṣaláì dàgbà ìkìyà. Màálùú tí ń bẹ ní rèwerèwe, àwọn ni wọn ò mọra wọn darí, àwọn ni wọn ò mọyì ẹ̀wù ẹ̀jẹ̀ tí ń gbénú alápàtà. Ibi tí darandaran bá darí ẹran gbà iná lọ́nà ẹran. Ìwà àbàjẹ́ títí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní wàá ń gbogbo sí i ni ò fẹ́ jẹ́ kó mọrú yín lẹ́gbọ̀n. Ẹ rí Adélé, ṣé kábíyèsí ni kí n pè ní? Ṣé ọba mọ̀ pé méjì láàfin ni?
Kábíyèsí ń gbọ́.
Èéfín ni wa, ó ti ń rú jáde.
Kábíyèsí gangan ń gbọ́ nǹkan tó ń sọ.
Àbí ẹni tó rí ọmọ ìyá rẹ̀ tó fọ́ lójú, ṣé ọba kan ò ní sá? Kí lálárò lásán wàá ṣe? Kí ni kábíyèsí wa ṣe fún ọ tó o fi fẹ́ sọ́dẹ̀rù ọ̀run?
Ẹ bá ń bí o.
Àwọn nǹkan tẹ́gbọ́n mi náà ṣe fún mi ò dáa. Wọ́n máa máa gún mi gún mi gún mi nínú ilé. Even nígbà tí wọ́n ti jọba. Ìgbà tó wá fẹ́ jọba, ó wá bẹ̀rẹ̀ sí ní fi bú mi. Mi ò ní ṣe. Èmi náà wá rò lọ́kàn mi pé ṣé mi ò lè jọba ni.
Bó bá ṣe máa jẹ́ nìyẹn, a máa bá àwọn pípù yẹn sọ̀rọ̀.
Ó tiẹ̀ ti ṣe é ṣe.
Ọdí ẹ ti ká máa sọ kábíyèsí o.
Láti dúpẹ́.
Ṣé mi náà máa dọ̀bálẹ̀ fọba ni?
Hi. You good?
Báwo ni? Well, okay.
Ẹ̀gbọ́n mi, ṣe wà pa.
Ọ̀rẹ́.
Hello? Babe, what's up? Ṣe wà pa? Yeah! O ti gbọ́. Ẹ̀gbọ́n mi ló fẹ́ jọba báyìí. Ẹ nà án. Ah, sórí gbogbo palace yẹn, a máa ṣe bó ṣe yẹ ká ṣe, ó ṣáà tí mo bá yẹ máa ń ṣe nà án. A máa dabẹ̀rù, a máa tún bẹ̀ tò. Ẹ nà, ìwọ náà ti mọ̀ pé anything tó bá ti kan mọ́rọ̀ youth báyìí, ah, ó ní bó ṣe máa ń jẹ́. Ẹ nà án, ah ah, why you stating the obvious? Mo máa ní room ń bẹ̀ náà. Yes, because àbúrò ọba, ọba ni. Wàá gbọ́ o, arọ́bàfin lọ́ba ń pa o, má lọ bẹ́ sí mi o. Okay, babe, all right, all right. I'll sọ̀rọ̀ later. Yeah. So, brother, ẹ̀gbọ́n mi, what's up now? Kábíyèsí ọba lọ́la. Kó wá lè.
Ó rí bí mo ṣe ń wò ẹ́ bí animal. O ṣàkíyèsí. Jọ ṣé o la ní àlá ni àbò rí ní ìran bí vision pé òun lọ palace? Ṣé irú ẹ ló rò pọ́n wá palace ni? Dá mi lóhùn. Ṣé ìwọ yìí náà rò pé irú ẹ ní palace yẹ fún? Animal ni wọ. Ṣé ìwọ Disjointed inhuman yìí náà ló fi hàn pé wàá tẹ̀lé mi lọ sí palace yẹn. Kò possible. Let me sink it into your skull tó bá mọ̀. Lọ yọ kúrò, lọ erase ẹ̀, kó pe àwọn animal bíi tiẹ̀ tẹjọ wà l'animal kingdom yẹn, kó sọ fún wọn pé kì í ṣe irú ẹ̀ náà wà ń bẹ̀ o. Tí bá ṣe pé ayé gan da yọ̀ làjú, bó ṣe wà yìí, inú túbú ló yẹ kó wà. Tó bá tiẹ̀ fẹ́ wà ní palace, inú túbú, ibi tí ó yẹ fún ìwọ ẹni kó wà láàrin àwọn ẹrú. Ìwọ rádaràda ìkeje èèyàn ló pera ẹ tó ṣe kàtìkàtì káàkiri ìlú. Tó bá possible fún mi ni máa kọ́ ẹ láàbúrò ni, máa disown ẹ. O jẹ́ ẹ̀dá tó yẹ kéèyàn máa jìnnà sí, kéèyàn máa súnmọ́ ẹ jù, oríire gan lè jìnnà sí yàn.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn.
No, jẹ́ kí n bá sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ sí skọ́ọ̀lẹ̀, torí bó ṣe wà yìí kì í ṣèyàn, ẹranko ni. Mímọ bí tí màmí ti rí ẹranko totally. Náà ń lọ palace o, àwọn abá palace, wọn bá palace bàbá ẹ jẹ. Kí ló fi ra ẹ pé ò wọlé ọ̀rẹ́ mi kí ẹ, ò ń ṣe báyìí sí sàwáwù ẹni àbójọ mọ́ àwọn nuisance ọkùnrin tó ń pè é káàkiri títì. Ṣórí ṣórí bóyá rí.
Èmi lẹ̀gbọ́n mi ń sọ̀rọ̀ sí torí pé ó fẹ́ jọba. Ìgbà tí ò jọba gan-an, ó ń gùn mí gàràgàrà nulẹ̀. Ká má wàá nígbà tí ipò tọ́ sí. Bọ̀wọ́ yóò dẹ̀ mọ bí mo ṣe jẹ́ o. Ṣé wọ́n ní mi ò lè jọba ni? Ok. Máa wá fi bí mo ṣe jẹ́ hàn. Máa ṣó ẹ ní true colour mi. Máa jẹ́ kó mọ̀ pé orí oyè yẹn, àìsàn ló máa fi lò tí máa fi take over. Olúwẹ̀rí, ẹ̀gbọ́n mi nínú ayé, ó ń gùn mí gàràgàrà, ó ń fọwọ́ ọlá gbá mi lójú. Ó ní báwo ni tèmi ṣe jẹ́. Ẹ dẹ̀ mọ̀, ẹni tó bá béèrè pé báwo ni tèèyàn ṣe jẹ́, òun la máa ń ṣe hàn. Gbogbo nǹkan tó ń ṣe fún mi, ẹ̀mí mi ò gbé mọ́. Mo dẹ̀ fẹ́ fi hàn wọ́n, mo fẹ́ fi bí mo ṣe jẹ́ yẹn, mo fẹ́ fi hàn wọ́n.
Ọmọ ẹja, gbogbo nǹkan tó sọ pátápátá lolúwẹ̀rí ti gbọ́. Àmọ́ kí ló fẹ́ gangan pé ká ṣe fún ẹ?
Mo fẹ́ kẹ́ bá mi sọ sínú ìgò kó gbéra lé. Kó tó di wípé ẹgbẹ̀mí ẹ̀, mo fẹ́ kẹ́ fìyà jẹ ẹ́, kí ara ní kó rí dàkejì ayé.
Ọmọ Olúwẹ̀rí, gbogbo nǹkan tí o sọ pátápátá ni mo ti gbọ́. Àfi tí àwọn ọmọ Olúwẹ̀rí tó kù bá lè fi àṣẹ sí i. Ẹ̀yin ọmọ Olúwẹ̀rí, ṣe fi àṣẹ sí i.
Àṣẹ́gun.
Adébímpé, ṣé lórí ọ̀rọ̀ ara ẹ tá à ń bá ẹ sọ yìí náà ló fẹ́ torí ẹ̀ rán mi sọ̀rọ̀ àrèmábọ̀?
Àti pé kọ́lọ́n ti ẹ̀gbá lọ́wọ́ ẹni tá a máa ṣẹ̀dá ní mọ́.
Ẹ ṣé wà tí ẹ lọ.
Ńbo ńbo.
Kábíyèsí.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Olóyè ọ̀tún.
Kábíyèsí.
Ah, ẹ wò dẹ́ẹ̀dẹ́ o.
Kábíyèsí.
Kẹ má bàa kàn nínú yọ̀ o.
Kábíyèsí. Kábíyèsí.
Ah, amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, aṣenibánidárò. Ìyá ọba, ṣé ẹ gbọ́ ohun tọ́mọ yín wí? Èyí ni àṣẹ mi. Ẹ lọ gbé Adébímpé pamọ́ títí tí màá fi ronú nǹkan tó máa ṣe lé lórí.
Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Etí ẹ ó lè ké, ó lè ké. Ṣé o rí o tẹ́ lọ́dọ̀ àwọn yòókù ẹ̀ Olúwẹ̀rí lọ́hùn ojú ti tẹ́ mi. Níbo ló fẹ́ wọ̀? Níbo ló fẹ́ wọ̀? Ọmọ àlè mọ́ mi, ọmọ títà, ọmọ jìnnì gàrẹ́gà.
Ẹni wo tiẹ̀ ní ó ti báyìí lọ. Ẹ wọ ẹ bá wọ ẹ jẹ́
Jíjẹ bọ́ tẹ̀tẹ̀ ní tó bá fẹ́.
yóò rí yín.
Màmí, ẹ ṣé, ẹ ti dàgbà, ẹ ti dàgbàlagbà, ẹ dògbó, ẹ ní gbósà ẹbí aṣọ, ẹ rí èṣù onílé oríta ló ń gbé, kò sí nǹkan tí èṣù oníṣàìfẹ́ dálẹ̀.
Àṣẹ, àṣẹ,
Bẹ́ẹ̀ni.
Èṣù tá a wí èèyàn lè ṣu o, àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ ba ilé aláyọ̀ jẹ́.
ṣúlẹ̀,
Mo sọ fún yín níjọ́sí, mo ní mi ò ní àwọ̀ kankan pẹ̀lú àbúrò mi.
bẹ́ẹ̀ni,
Alájọbí dẹ̀ ń gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Èmi àtàwọn olóyè lájọ ní wàhálà. Ẹnìkan ṣe tí mo ní láàrin wọn lójókòó yìí o. Ṣé mo porúkọ ẹ ṣòro dá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn tó jẹ́ kí n mọ bó ṣe ń lọ, ohun tí mo ṣe mú wọn sínú nìyẹn.
bẹ́ẹ̀ni.
Ẹ bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lòtítọ́ máa bà.
Ọjọ́ kan ṣoṣo òun ló tọ́ bá bẹ́ẹ̀.
Ẹ̀yìn òun ló ń ṣọba ìlú wa, òun ni ò jẹ́ kí wọ́n òun lóòótọ́ ni mo gbá mi ìṣàgùn kọ́ bọ̀, mo kàn bá wọn lérí, mo bá wọn fa wàhálà lásán ni, mo kàn mọ́mọ́ ń gbọ́ lẹ́mìí gbóná ni. Ìṣe mo mọ ibi tó ti ṣoògùn déwò ni mo fẹ́ ṣàgùn. Ẹ so ọpẹ́ ní fọlọ́run ọba.
Ìhàlẹ̀ yẹn náà, ìyẹn pọ̀ lé yín púpọ̀, mo bá wájú yín.
Ẹ ẹ no abáyẹn lé ní abálé ní ẹnìkan ní ọmọ mi kan sọ́jọ́ kan ní, ah dadi, ẹ máa ń ṣe kíní gan ọmọ mi lè change o, tí n bá change ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni náà.
Ẹ̀gbọ́n á ní olówó ológun òtútù nínú pípọ́n.
Ojú òtún nílé, wàá jẹ́ kójú ẹ pọ́n ni o. Ọlọ́run ọba láàjù lọ, á bá mi dó ti kábíyèsí,
Àmín àṣẹ.
á bá mi wò, á bá mi dá sí.
Àṣẹ,
Ẹ̀gbọ́n mi ń ṣe àdúrà kan, à ń lọ sí orí ilẹ̀ kanjọ́ kan, mo ní mo fẹ́ ra property kan báyìí, wọ́n ní ok, àwa ń lọ wa ní lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, pé tóun ò bá jọba, òun tiẹ̀ fẹ́ jọba yìí ni. Ó tún á dijọ́ kan o, egbé tirégbé egbé tirégbé náà, tí mi bá tiẹ̀ jọba, ọmọ mi á jẹ́. Nígbà míì ẹnu máa ń ríran ju ojú lọ.
Jù lọ bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ni,
Bóyá ó ti mọ̀ pé òun fẹ́ kú ni o, kò yé mi. Èmi náà dẹ̀ ṣe àmì. Àmì tí mo ṣe lọ́jọ́ náà lọ́hùn, ṣe bí Gbádégẹṣin, ṣe bí ọmọ tí mo tọ́ ni. Orúkọ kan náà la jọ ń gbèrò.
bẹ́ẹ̀ni,
Kò wá ní burú títí láyé kí bàbá sọ pé ó dọ́ ọmọ Ọlọ́run. Mi ò ní gbàdúrà kí Gbádégẹṣin kó kú ṣáájú mi.
ṣé bàbá ọkọ,
Tá a bá dàgbà tá a rebi tágbà rẹ̀, tóun náà dàgbà tó bí tó rebi tágbà rẹ̀, ó máa ka àwọn ọmọ tí mo bí.
bẹ́ẹ̀ni,
Wọ́n á máa sọ pé orí ìtẹ́ bàbá àwọn ni bẹ́ẹ̀ ni. Inú wa dùn, ara ya ìlú yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ.
àṣẹ o, àṣẹ.
Ẹbí náà dẹ̀ ní bàjẹ́. Bàbá olóyè òsì, ilé ọ̀nà yóò ní dàrú o.
Àṣẹ.
Gbogbo tí ẹ bá dáwọ́lé a máa yọrí sí dáadáa. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó dáa fún ìlú yìí, bẹ́ẹ̀ náà ló máa dáa fún yín tọmọtọmọ, tayataya.
Àṣẹ.
Ibi tẹ́ fẹ́ káwọn ọmọ yín dé, wọ́n á tó bẹ́ẹ̀, wọ́n á jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa rí fún gbogbo àní lágbára Olódùmarè. Ìyá mi, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣe bí gbogbo nǹkan lé ayé, sùúrù, mẹ́lọ́mẹ́lọ́ àti ìfarabalẹ̀ kéèyàn ò ríran.
Yes.
Àwọn àgbà bọ̀, wọ́n ní yàrá gbọ́rọ̀ láti fèsì.
Bẹ́ẹ̀ ni lọ́ra láti fèsì.
Tó bá jẹ́ pé mi ò lọ́ra láti fèsì, kí n fojú sílẹ̀ àti wípé ojú èmi àti yín tí ó ti ń pa igun bọ̀ ọjọ́ ti pẹ́.
Ọjọ́ pẹ́ o.
Mo mọ̀ díẹ̀ nù wá yín, bàbá ní nǹkan á ti bàjẹ́. Àmọ́ mo rí i pé ẹni yìí ló tọ́ Gbádégẹṣin. Bó bá fẹ́ ṣe ń jàǹbá tàbó fẹ́ ṣe bákan, Gbádégẹṣin ò lè dọ́jú ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ní sùúrù ká wo ohun tó yẹ tó ibi tọ́rọ̀ yóò já sí.
Ẹ ṣé màá.
Ṣé wàá rí sí ibi àfojúsí ọ̀nà wa gbàbẹ̀.
Ọ̀nà gbẹ́bẹ̀ lọ.
Bàbá ọkọ mi, ẹ ṣe, kò sẹ́ni tó lè ṣe tínú ò ní bí. Àmọ́ ìbínú tí ń yẹn nígbà gbogbo ìgbàkúgbà lẹ́ ń tẹnumọ́ pé sẹ́ ẹ bínú sọmọ yín torí kò ẹ ti rò lọ́kàn pé kò déédéé fara ẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó mẹ́tọ́ tí ò ṣe lẹ́lẹ́ ń bínú sí. Àmọ́ lọ àdẹ̀tí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ padà náà tó wá gbogbo kí ni mo fẹ́ ṣe ọmọ mi náà ni. Ẹ ṣeun.
Èmi náà á fi àsìkò yìí dúpẹ́ fún ẹ.
Thank you, thank you very much.
Ṣùwárí àgbà náà ó ti wá kàn ẹ́ náà nù. Ó ti di bàbá ọba nù.
Bẹ́ẹ̀ni.
Àbí tọ́rọ̀ bá rújú, ó di dandan kí Gbádégẹṣin kó tọ̀ wá.
Bẹ́ẹ̀ni. Of course.
Bẹ́ẹ̀ni,
Kó béèrè mọ̀ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Anyway, ẹ wo, mami, ẹ jẹ́ ká rejoice gbogbo nǹkan ni. Mọ́mí Àlàdé. Ẹ̀yin dà o.
Aya mi, àwọn ọmọ mi ń kọ́.
Máa wòrán, máa wo bó ṣe ń fẹsẹ̀ kíní kúnlẹ̀ ṣé ìwà lóyún yóò tí ì tán lára ẹ̀ ní àbí báwo ni? Díẹ̀díẹ̀ ni àádá gbogbo.
Àwọn ọmọ mi ń kọ́. Ẹ̀lẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo wàhálà tó Ọlọ́run ti jẹ́ kó kọjá lọ. Gbogbo tó ti ṣàkóso gbé mọ́.
Béèrè nǹkan tí ìyọba fẹ́ jẹ.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ jẹ?
A dúpẹ́ o ṣé aya mi. Gbogbo ohun tó bá ní náà, òun làwa máa jẹ, làwa máa fi dùnnú jẹ. Ogun ti ṣẹ́ ẹ̀, Ọlọ́run ti bẹ́ṣù wí.
Ẹ̀yin náà
Mi ò ní fi dùnnú jẹ.
Olórí.
Bó lọ sá.
Oúnjẹ tó gbé wá síbí tá a jẹ tí ò lọ nínú wa. Nítorí ọjọ́ èní ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú.
Wo panla ni o, ìgbín ni o, ìbá ṣáàbù gbogbo ẹ̀ lóríṣiríṣi torí mo gbọ́dọ̀ tẹ́ ìyọba lọ́rùn. So èmi àti àwọn jọ wá ṣùṣùjọ tí a máa lọ sí palace lọ kí kábíyèsí. Mo fẹ́ pẹnu ẹlẹ́gàn mọ́ ráúráú ni.
Bẹ́ẹ̀ni,
Màá pẹnu ọmọ bàyátì pàápàá àwọn bí ọ̀dà. Ó yá yá, ẹ jẹ́ ká ṣe yẹn kíákíá kíákíá.
ó yá, ẹ̀lẹ́ aya mi.
God bless you. All right o. Ọba ṣiṣẹ́ tẹ́bi tán kò pè wá.
Láyélúwà, mo yí ká ọ̀tún, mo yí tòsì, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ jẹjẹjẹ kó dábẹ́rẹ́, kẹ́ṣin ọba ó jẹ kó pẹ́pẹ́pẹ́.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Iṣẹ́ ọkọ mi, bá mi dáríjì àbúrò ẹ̀ dénúdénú. Mo fẹ́ kó dáríjì. Ṣùgbọ́n náà tó rántí ohun tó Lúbìkín sọ, ó ní kó dáríjì, kó dẹ̀ kó gbàgbé gbogbo ẹ̀ pátá. Òun náà ti kẹ́kọ̀ọ́, ó ti kọ́gbọ́n gbogbo ohun tó lọ yẹn, òun gan ò lè dánrú ẹ̀ wò. Inú mi wá dùn wípé ogun kan kì í le títí láyé Olúwa máa ṣe. Mo dúpẹ́. Àbíwọ̀ náà kọ́ yìí. Ẹ̀ àmì
Màámi, ìyá ọba, mo kí yín, ẹ máa jẹun ọmọ pẹ́. Mi ò bínú sí mọ́,
ṣe
mo ti dáríjì, mo ti dáríjì. A ò lè lé ọmọ búburú fẹ́kùn pajẹ. Téèyàn bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, èèyàn á fòsì fà á mọ́ra ni. Níwọ̀nba ìgbà tóun gangan ti ronú pìwàdà, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ò yẹ kó máa pẹ́ lórí ìkúnlẹ̀ nígbà tó bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi.
bẹ́ẹ̀ ni bá ń jẹ̀bi ẹlẹ́bi.
Ó kàn kú kinní kan màmí. Màá fẹ́ kí Bímpé kó fìlú yìí sílẹ̀, kó kúrò ní agbègbè yìí, kó máa lọ sókè òkun. Gbogbo wa la mọ̀ pé Bímpé tẹlẹ̀ bàṣubàṣu, ó dẹ̀ bàlújẹ́. Gbogbo ibi tí Bímpé bàjẹ́ yìí làwa gbìyànjú látúnṣe. Tá a bá wá ń túnṣe,
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe
báwo ni ó ṣe máa rí lọ́kàn àwọn tí Bímpé tẹ ojú wọn mọ́lẹ̀ tán bá ń rí? Ìgbẹ́ kínkín létí àwo, tójú bá kú ńbẹ̀, ọkàn ò ní kú màmí.
ọkàn mi.
Á dáa kó pọ̀ sókè rajà. Àmọ́ ìwọ fúnra ara ẹ̀, mo lọ́rọ̀ ọba ẹ̀ sọ. Bó ń ṣọmọdé mọ́ o. Ibi tó ń lọ yìí, bàbá ò sí, ìyá ò sí, kò ní sálámọ̀ràn pẹ̀lú ẹ̀ ń bẹ̀ o.
Ìwọ ni kó o mọ̀ bó o ṣe máa tún èrò ara ẹ̀ pa láti jẹ́ èèyàn tó máa wúlò fúnra ẹ̀. Ojoojúmọ́ mò ń tẹ̀ mọ́ ẹ létí, obìnrin ni ẹ́ o. Kó o dẹ̀ má ronú èní, ọ̀la ni kó o máa rò. Lọ yíwà ẹ padà. Àti ẹ̀dúpẹ́ tọ́lọ́run ti ń bá wa fọwọ́ tọ́ lọ́kàn. Èmi ti dáríjì o. A máa ju ẹ ṣe o. Orí adé á gbé ẹ.
Ìbà ìbà fún yẹyẹ mi o. Àbìdẹ wẹ́rẹ́wẹ́rẹ́ máa ń lò mọ́. Èmi là mọ yèyé o. Ọmọlúwẹ̀rí. Ṣé borí adó ló bá dó wá ṣẹlá o? Ọmọlúwẹ̀rí. Òbí gbóná kì máa ń pẹ́ lẹ́nu o. Ọmọlúwẹ̀rí. Àwọn tó máa gbọ́dọ̀ pọ̀. Ọmọlúwẹ̀rí. Ikú tí ń bẹ lọ́nà kó bìlà fọ́mọ àwo. Ajá ló bá dára ẹ̀ lójú kó wájú òbí náà. Ẹ̀rọ wíríwírí bomi o, kẹwàá gba tèmi wí. Ìmọ̀kẹ́mà sáré kí ẹ sọ pé tọmọlúwẹ̀rí báwo. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ o lábúlé wa. Ọmọlúwẹ̀rí ọmọlúwẹ̀rí. Ṣé borí adó ló bá dó wá ṣẹlá o? Ọmọlúwẹ̀rí. Òbí gbóná kì máa ń pẹ́ lẹ́nu o. Ọmọlúwẹ̀rí. Àwọn tó máa gbọ́dọ̀ pọ̀. Ọmọlúwẹ̀rí. Ẹ̀dá ò jẹ́